Bí sọmọ́ra tí mursalina. Ìgbìfìrí ní ọ̀là wùmí wá. Èké òbí sọ̀lẹ̀. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad. Bàbá wa Sheikh Adam, Ọlọ́run ó bùkún rí wọn. Yóò bùkún ìkẹ́ àti ìgẹ́ wọn.
Yóò bùkún ìkẹ́ àti ìgẹ́ wọn.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Bismillah qul huwallah. Lam yalid walam yulad. Bàbá wa gba ọmọ kéwúre fáfáre.
Bàbá wa àgbà ọmọ kéwúre fáfáre.
Ọmọ kéwú tó dúró lójú àfáà rẹ̀ tó tún dúró lẹ́yìn rẹ̀.
Ọmọ kéwú tó dúró lójú àfáà rẹ̀ tó tún dúró lẹ́yìn rẹ̀.
Wọ́n wá tọrọ pé mo ti fẹ́ kí ẹ̀yìn àfáà mi orí ni kẹ́yìn tèmi náà orí tọ́lọ́run sì ṣe bẹ́ẹ̀.
Tó wá tọrọ pé bí mo ti fẹ́ kẹ́yìn àfáà mi rí ni kẹ́yìn tèmi náà rí tó lu á sì ṣe bẹ́ẹ̀.
Wọn lára bàbá wa Muhammadu Sha'id Ọláwùmí.
Àwọn ẹni bàbá wa àgbà Ọláwùmí.
Tó ń jẹ́ mu'assisu Daril Irsad wal Is'ad wa mudiruhu.
Tá jẹ́ olùdásílẹ̀ nínú ọgbà tá a wà yìí.
Àwọn náà lolùdásílẹ̀.
Àwọn náà lolùdásílẹ̀.
Àwọn náà ni mùdírù ilé kéwú náà.
Àwọn náà ni pòpáìtọ̀ rẹ̀.
Àwọn náà tó wá ní mùdírù ọ̀hún náà títí dòní.
Àwọn náà tó wá ní pòpáìtọ̀ yẹn látìgbà náà títí dòní.
Àwọn náà tó ní rúhùn wọn ni náà ní ń ṣiṣẹ́ dòní báyìí.
Ẹ̀mí wọn yẹn náà ní tó ṣiṣẹ́ dè ní.
Ọlọ́mọsàbà bùkún orí wọn.
Olúwa sábà
Ọlọ́mọsàbà bùkún kẹ́ wọn.
Olúwa sábà kẹ́ wọn.
Ọlọ́mọsàbà bùkún kálàáfíà wọn nù sàárè.
Olúwa sábà kú àlàáfíà wọn nù sàárè.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Bẹ́ẹ̀kọ́ láwọn ẹni Ọlọ́run.
Bisimilahi kul huwa Allah. Bàbá wa Mudirul Markaz.
Bàbá wa Mudirul Markaz.
Eléri gbogbo wa.
Eléri gbogbo wa.
Pírẹsidẹ́ǹtì gbogbo wa.
Pírẹsidẹ́ǹtì gbogbo wa.
Gbogbo tí ń jẹ́ Markaz pátá.
Gbogbo tí ń jẹ́ Markaz pátá.
Transformer tí fa iná mímọ̀ wọnú ilé kó wá.
Transformer tí ń faná mímọ̀ wọnú ilé kó wá.
Ẹni bá lóun ò ní taná ń bẹ̀ yóò sì sùn ní òkun.
Ẹni tó bá lòun ò ní faná ń bẹ̀ yóò dẹ̀sùn lókun.
Bàbá Lágége tòní, Ọlọ́run bá wa fi ẹ̀mí wọn lẹ̀ fún wa.
Bàbá Lágége tòní, Ọlọ́run bá fi wọ́n lẹ̀ fún wa.
Yọ̀ǹda àlàáfíà wọn fún wa.
Yọ̀ǹda àlàáfíà wọn fún wa.
Yóò wúlò fún wa.
Yóò wúlò fún wa.
Àtẹ̀mí ara.
Àtẹ̀mí ara.
Àtẹ̀mí àlàáfíà.
Àtẹ̀mí àlàáfíà.
Àtẹ̀mí àsìkí.
Àtẹ̀mí àsìkí.
Àtẹ̀mí ìfọ̀kànbalẹ̀ fún bàbá Lágége tòní.
Àtẹ̀mí Bàbá Lágége.
Ọlọ́mọṣàjì ó gùn sí jù báyìí lọ. Alibarikola àwọn ẹni Ọlọ́run. Ọlá Muhammad Rasulullah. Bismillah ilafi. Ilafi Quraysh. Ilafi imrihi latasna'i wa sallam. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum. Àwa bá ọmọ rẹ̀, a kí ọmọ rẹ̀ kú oríire.
Àwa bá ọmọ rẹ̀, a kí ọmọ rẹ̀ kú oríire.
A kí ọmọ rẹ̀ kú oríire.
A kí ọmọ rẹ̀ kú oríire.
Yarisu ní wa yarisu min ali Yakuba waj'alhu rabbi radiya. Èyí tá Nabi Zaka tọrọ.
Èyí tá Nẹ́bí Sàká tọrọ.
Tọ́lọ̀ ń pín pé ẹni tí ó jogún òun tí ó sì jogún ara alẹ́ Yakuba. Èyí ò ní pé yóò jogún gbogbo tí àwọn bàbá bàbá àwọn fi ilẹ̀ nínú mímọ́ ẹ̀tẹ̀sìn.
Eléyìí tí ń ṣe déédéé àdúrà tí Ànábì Sàkáríyà tọrọ pé ọmọ tí ó jogún òun tí ó tún jogún àwọn babalá bàbá wọn tó fi kalẹ̀ nínú ẹ̀sìn.
Ọmọ mi máa wá jogún àwọn bàbá rẹ̀ tí ò ní jẹ́ rọ̀díyà.
Ọmọ ilé máa jogún bàbá rẹ̀ ṣùgbọ́n kò ní jẹ́ rọ̀díyá.
Kò ní jẹ́ ni Ọlọ́run ó yọ́nú sí bèlè táwọn èèyàn yọ́nú sí.
Kò ní jẹ́ ní tọ́lọ́wọ́ yọ́nú sí bèlè tásí báwọn yóò wá yọ́nú sí.
Wọ́n sì máa kó òun ló jogún bàbá rẹ̀.
Wọ́n sì máa lóhun ló jogún bàbá ẹ̀.
Akí bàbá wa Maulana Almudir.
Mo ní
Àkí àwọn bàbá àgbà tọ́lọ́ ń fi òní.
Ẹ wọ́n lè jẹ́ wọlé.
Kápá wọ́ wa.
Ẹni àbá gbàlejò.
Alhamdulillah, alhamdulillah, ẹ jókòó. Almudir.
Bàbá wa Mudir.
Lidar al-irshad wal is'ad.
Mo lè ké wa dáhùn táwa mẹ́ yìí.
Bàbá wa, Ọlọ́run jẹ́ ní albarka. Ǹjọ́ tí bàbá ṣe wòsàn láti lè wáyà yìí.
Níjọ́ tí Mọ̀lánà Ṣékù Sáàsì yìí tán wá sáyé.
Lásìkò bàbá tàná.
Lásìkò bàbá tàná.
Bàbá ṣe wòsàn láti lè wá ní bí n bá ti dákọ̀ àfáà àgbà Ọláwùmí tẹ́ bá lo ẹ̀kọ́ ẹ̀ mọ̀ ní adámọ́láwọ̀ hayatahu.
Mọ̀lánà wá ní
Bẹ́ẹ̀ tí wí wọn, Ọlọ́run jẹ́ ẹ̀sìn albarka sí dáadáa. Bàbá wa tòní.
Bàbá wa tòní.
Bàbá Mudiru Ibrahim.
Bàbá wa tòní olùkọ́ àgbàlagbà.
Wọ́n bá yẹn dá ọpẹ́ mẹ́ta lọ́dọ̀ Ọlọ́run.
Mọ̀lánà Asádùlù wá ìsínà wọ́n làwọn bá yín dá ọpẹ́ mẹ́ta lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ àkọ́kọ́.
Ọpẹ́ àkọ́kọ́.
Bàbá tó bí yín lọ, ó gbé àmánà kalẹ̀ fún yín.
Bàbá tó bí yín wọ́n lọ, wọ́n dẹ̀ gbé àmánà kalẹ̀ fún yín.
Ẹ sì bàmánà bàbá yín jẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ bàmánà bàbá yín jẹ́.
Nínú tó sì lágbára jù ní àmánà.
Nínú tó dẹ̀ lágbára jù làmánà.
Kọ́dà ń gbọ́ Ọlọ́run fẹ́ ròyìn àwọn èèyàn pẹ̀lú pé a gbé àmánà dání, ó ní innahu kana saluman jahula.
Masha Allah.
Ẹni ó bá ti gba àmánà, tá a bá gbé àmánà, àkọ́kọ́ ni pé yóò da láìmọ̀ kan gbà tá àmánà bá bọ́ sí lọ́wọ́.
Àkọ́kọ́ ni pé yóò da láì mọ̀kan nígbà tí àmánà bá bọ́ sí lọ́wọ́.
Yóò tún wá dẹni tí ó ṣàbòsí fún rẹ̀.
Yóò tún wá dẹni tí ó ṣàbòsí fún rẹ̀.
Ẹ̀yin wá bọ́nú ẹni tí ó jẹ́ jahulan tó sì jẹ́ saluman, Ọlọ́run ní kẹ́yìn ọbọ̀ mbẹ́.
Ọlọ́run ni ẹ bọ́nú ẹni tí ó yẹ pé yóò da láì mọ̀kan àbí yóò dẹni tó ṣàbòsí fún rẹ̀.
Bàbá yín gbé àmánà náà fún yín gbà tí ń lọ.
Bàbá yín gbé àmánà náà fún yín nígbà tí wọ́n ń lọ.
Ẹ sì bà àmánà bàbá tó bí yín jẹ́.
Ẹ bá àmánà bàbá tó bí yín jẹ́.
Ẹ bá ń sọ alhamdulilayi lérí yín wọlé kan. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Òun ni wípé ọmọ mi àrí manahajì bàbá rẹ̀ padà.
Ọmọ mi ayí ojú ọ̀nà tí bàbá rẹ̀ bá wà padà nígbà tí bàbá bá lọ
Yóò yí padà síbi tí bàbá rẹ̀ ò fẹ́.
Yóò yí padà síbi tí bàbá rẹ̀ ò fẹ́.
Ẹlòmíì bàbá rẹ̀ kú tán gbọ́ tàwálà kìláfà ló yí manahajì bàbá rẹ̀ padà kúrò níbi tí bàbá rẹ̀ ń lọ. Bàbá Ọláwùmí gbélé kéwù yìí kalẹ̀ tabi'an lil markaz.
Bàbá wa gbà nítànà wọ́n gbé èyí kalẹ̀ láti máa fi tẹ̀lé nípa Mọ̀lánà Sheikh Adam. Bàbá mi ti ṣe
Láti fọ́lù manahajì Sheikh Adam.
Bàbá mi ti lànà kalẹ̀ lèmi náà fẹ́ máa tọ́. Ọmọ wa ní kí àwọn bàbá Mùdíù tó ní kátàyè náà wọn ò sì pàyà àwọn àfáà àgbàtà náà.
Ẹ wá ń fókọ́sì bàbá Lágége tòní.
Ẹ wá ń tẹ̀lé bàbá Lágége tòní.
Mo fẹ́ lè wípé nu gbogbo ohun tí ń jẹ́ fòrúwò markaz.
Àwọn àlùfáà wa bẹ̀rẹ̀ sọ pé gbogbo tí ń jẹ́ ká Mẹ́ríkàsì pátá.
Agodi ń bẹ́ẹ̀ ni.
Mẹ́ríkàsì wa lágodi.
Tá a bá mú kó ń bẹ̀.
Tàbá mú kó ń bẹ́ẹ̀.
Ìyá yín ló kù tí ń fọ́lò markaz Agége ní látàná tí ó sì yẹ lónìí.
Dáàbò láàyè wájú ló kúrò. Lọ́dọ̀ Mẹ́ríkàsì látàná tí ó dẹ̀yẹ tí ó Lẹ́yìn ilé kéwu alágodi.
Lẹ́yìn Agodi ń bẹ̀ ń. Ìyá yín ló kù
Dáàbò lórílẹ̀ ń bí ló tún kù.
tí ń fọ́lò tàná.
Tí ń tẹ̀lé rípa tàná.
Ó ti yẹ tọ́já sí wípé àwọn tó níbẹ̀ wọ́n kú ń bẹ̀, wọ́n á fi lé àwọn ọmọ lọ́wọ́ wípé bóun lẹ fẹ́ ṣe gẹ́gẹ́ bí anabi Yakubu tí ń pè máa ta'buduna min ba'di, ó nà àbúdù ilahaka wa ilaha abaika Ibrahim. Tó bàbá tó bí ẹ̀yin náà ń sọ fẹ́yìn náà wípé bí n bá lọ tán manhaji yìí tẹ́ yí ẹ ní abẹ́ ẹ ní yí padà, ẹlẹ́ẹ̀ ní yí padà. Ah, bàbá tó bí yín wọ́n fi ń hàn wá báyìí, ẹ yí padà o. Gbogbo wa ń jẹ́rìí yín wípé ẹ yí padà o.
Àwọn àgbà náà rẹ́yìn báyìí wọ́n rí pé yí padà. Wọ́n náà sálùwá ìsìn náà tún jẹ́rìí.
Ibi tí bàbá tó bí yín máa pòrí ń jojúmọ́ ẹ fi bẹ̀rẹ̀ ibẹ̀lẹ̀ ti dé nísìn, márkàsì lẹ ti dé nísìn o.
Bẹ́ẹ̀lẹ̀ mẹ́kàsì lẹ ti dé nísìn.
Tàbíjọ wá pàdé ńlé nísìn o.
Tó fi wá jọ pàdé ńlé nísìn.
Ẹ fi bẹ̀rẹ̀ o.
Ẹ fi mẹ́kàsì
Gbogbo wa sì jẹ́rìí. Àbí àfa àbí àwọn mọ̀dírù asáfi àyè bàbá wọn lọ́hùn lẹ̀. Gbogbo yín ni wọ́n sì kórè rẹ̀.
Gbogbo ọmọ kéwú pátá làwọn
Gbogbo ọmọ kéwú bàbá yín lẹ jẹ́ kí wọ́n mọ ilé bàbá bàbá yín o.
Gbogbo àwọn ọmọ kéwú bàbá yín pátá lẹ́jẹ̀ máa yẹ àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ bá yí padà.
Bẹ́ẹ̀ bá yí padà.
Bàbá ò lè wá látọ̀hún wá sọ pé ó ṣe ṣe báyìí.
Bàbá ò lè wá látọ̀ wọn kán wá béèrè pé o ṣe wá ṣe báyìí.
Àmọ́ nu wọn ò ní yọ.
Àmọ́ nu wọn ò ní yọ.
Ara ìyọnu wọn pé yí padà Lẹ́fí ń rí ṣe.
Ara pé ìyọnu wọn bẹ pẹ̀lú ìfẹ́ yí padà ló jẹ́ máa rí.
Ara ìyọnu wọn pé ẹ̀dá ojú ọ̀nà náà rú lọ́lọ́run fi ń kún yín.
Ara ìyọnu wọn pé ẹ̀dá ojú ọ̀nà ikú náà lọ́lọ́run fi ń kún yín.
Ọjọ́ ọpẹ́ méjì tí mo bá bàbá mùdírù dùn.
Ọpẹ́ kejì tí mo lánàá àṣàlùwá yìí sínú àwọn bàbá lágége báyìí.
Ẹ tó sàlẹ̀ alhamdulilayi yìí náà. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta.
Òun náà ni wípé ẹlòmíì a máa dúró lórí mánáhàjì bàbá ẹ̀.
Ẹlòmíì adúró lójú ọ̀nà bàbá ẹ̀ rí pàtí bàbá rẹ̀ wà.
Ajogun bàbá rẹ̀.
Ajogun bàbá ẹ̀.
A sì dúró lórí pa náà.
A sì dúró lórí pa náà.
Kò ní yí padà.
Kò dẹ̀ ní yí padà.
Yóò máa tọ́ bó ti yẹ.
Yóò máa tọ́ bó ti yẹ.
Yóò sì máa ṣe bó ti yẹ.
Yóò sì máa ṣe bó ti yẹ.
Àmọ́ wọ Ọlọ́run ò ní fi àní rán ọ̀nà àánú sí.
Àmọ́ Ọlọ́run ọba kò ní rán ọ̀nà àánú sí.
Ẹlòmíì náà fẹ́ ṣe.
Ẹlòmíì náà fẹ́ ṣe é.
Àmọ́ Ọlọ́run ò fún un ní wúsẹ́rù àti mọ́kúdúrà akúríṣe.
Ọlọ́run ò fún lágbára àtàwọn ẹsẹ̀ kó wúnà kí wẹ̀ ṣe.
Bàbá wa Mudir.
Bàbá Mùdé.
Wọn máa bá yín dúpẹ́ o.
Àwọn bàbá wọn bá yín dúpẹ́.
Wọn máa bá yín dúpẹ́ o.
Àwọn bàbá yín dúpẹ́ o.
Bí Agége ti yí padà.
Bágége ó ti yí padà.
Tí bàbá wa Sheikh Ádámà bá padà, tí wọ́n bá débẹ̀, wọ́n kọ́ béèrè wípé ṣébi mo fílẹ̀ kí n tó lọ náà ni.
Bí Mọ̀lánà Sheikh Adam bá padà dénú ọgbà Mẹ́kàsí wọn á béèrè pé ṣébi tí mo fílẹ̀ kí tó lọ náà nìyí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Darul Irshad náà ti wá yí padà báyìí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Darul Irshad náà ti wá yí padà báyìí.
Bí bàbá wa lọ́hùn ti ń ṣiṣẹ́.
Bí bàbá wa àgbà Mudirul Markaz bá ti ń ṣiṣẹ́.
Ní federal lọ́hùn.
Ní federal lọ́hùn.
Ẹ̀yin náà ń ṣe ní state yín yà yín.
Ní àwọn àgbàlagbà náà ń ṣe state ń bí.
Àyè wọn là ń pè yí pé iṣẹ́ ti yá.
Èyí wò là ń pè pé.
Iṣẹ́ ti yá, iṣẹ́ ń lọ.
Ẹ̀yin lẹ Iṣẹ́ ń lọ nù ni.
Iṣẹ́ ń lọ nù.
Níjọ́ tá a wá bí ní nǹkan bí ọdún 3.
Níjọ́ táwọn àfa wa àgbà tó wá síbí láàrin
Ẹnu bí àjòkó yìí nìkan náà ló wà báyìí.
Ẹnu bí táwọn àgbàlagbà jòkó sí náà ló wà báyìí.
Kọ́dà pákó la tọ̀dé yà yín.
Kódà pákó làwọn àgbàlagbà tọ́jọ́ náà.
Ìjọ náà èmi wá wò wípé òun kí náà fẹ́ fi yà yín ṣe tó nǹkan wá wọ́n wá ga báyìí pé
Níjọ́ làwọn olùbá wa wò pé kí náà fẹ́ báyìí ṣe tó ń wá ga sókè báyìí.
Ṣé àyè mímbàrí láàpè yìí ni àbí kí láàpè?
Ṣé mímbà yìí lápè bí ní àbí stage?
Àṣé ń lọ òkè ni.
Àṣẹ ń lókè ni.
Òun ló ti wá dókè lọ wá dókè dúró ni wá di tí ńgbà dé ọ̀ngbà dé bíbẹ̀ òun tá à ń béèrè wọn ni ẹwọ̀ kẹ́kẹ́ òun náà nù lókè òun.
Nígbà táwa lójú ọ̀nà táwọn béèrè wọ́n ní ẹ̀wọ̀n tó kọ̀ wọ́n lókè.
Ìjọ tá a kọ́kọ́ wá bí yìí, à ṣẹ̀ṣẹ̀ ń béèrè.
Níjọ́ tá a kọ́kọ́ wá bí. Àṣẹ̀ṣẹ̀ ń béèrè.
Ó tún ní ẹ̀yà báyìí.
Wọ́n tún ní ẹ̀yà Ẹ ṣe báyìí.
Ẹ ṣe báyìí. Àmọ́ lónìí tí ń béèrè, ìgbà tí ń pè yín tẹ́lẹ̀ máa júwe lọkùnrin kankan sáré wá bá mi.
Àmọ́ lónìí táwọn àlùfáà béèrè. Lẹ́nu kankan wá kí àwọn àlùfáà.
Ó ní bàbá àtàyè ṣe mo nà. Ó ní ṣé dáàrú lẹ́ ń lọ ni? Mo ní bẹ̀rù ní a. Ó ní tẹ́ ẹ bá ti débi ìyànà òun ni ẹ máa wò kè ẹ́ rí lókèrè.
Ẹ kiri lókèrè.
Ẹgbẹ́ mi náà sì débẹ̀ lóòótọ́, mo sì wò kè àbí àbá àlọ́kọ́sọ àbá ní òun lókè lọ.
Ó ní ẹni tá a bá dọ̀ nǹkan tó béèrè, ó kò ní ìdíkẹ́ béèrè.
Ó ní kò ní dìgbẹ́ béèrè.
Bá a ti wá yọ ọlọ́ọ̀kan, mo ní àwọn náà ní
Ó náà nù. Ẹ sì gbéṣẹ́ bàbá, ẹ sì gbéṣẹ́ ẹ sì gbé àyè bàbá yín lókè.
Ẹ sì gbé àyè àwọn àgbàlagbà lókè.
Ẹ sì gbé àyè bàbá yín lókè.
Ẹ sì gbé àyè àwọn àgbàlagbà lókè.
Tọrọkọ́bọ̀ tẹ́ ń rí àtèyí tí wọ́n ń bùn yín.
Tọwọ́ kọ́bọ̀ tẹ́ ń rí. Àtẹ̀yí tán ń bùn yín.
Torí kìí ṣe gbogbo ohun tí wọ́n bùn lé kéwú lẹ́nà sí àyè.
Torí kèsè gbogbo tán fúnlé kéwúlẹ̀ násáyè yìí.
Tọ́lá àrí ti bàbá wa lókè lọ́hùn wípé kìí ṣe gbogbo ohun tí wọ́n fi perí márkàsì ni bàbá náà síbẹ̀.
Àrí tí bàbá àgbà lókè lọ́run pé kèsè gbogbo tán fi pé mẹ́kàsì ní
Èyí tí wọ́n fi perí ti yín náà pé abùn yín ẹ fi ṣe ń tọ́ bá wù yín tẹ́ ẹ fẹ́ ṣe.
Èyí tán fẹ́ yín náà pé abùyẹn fi ṣe tó bá wù yín tẹ́ fẹ́ fi ṣe.
Ẹ wá ní tèmi èyá.
Ẹ wá ní tèmi ẹ̀yà.
Iṣẹ́ bàbá mi gbọ́dọ̀ yè.
Iṣẹ́ bàbá mi gbọ́dọ̀ yìí.
Bí iṣẹ́ bàbá wa àgbà lọ́hùn ti yè.
Iṣẹ́ bàbá wa àgbà lọ́hùn ti yìí.
Àmọ́ bá yín dúpẹ́ o.
Àwọn bàbá wa yín dúpẹ́.
Tẹ́ ẹ bá ṣe báyìí, Láti gbẹ ti débẹ̀ dòní, ayé ọmọ wípé ńjọ bàbá rẹ ti kú, ẹni pé orí nǹkan kan ṣe.
Tẹ́ bá ṣe báyìí. Láti gbàdá ti débẹ̀ dùn ní. Ẹ̀yà máa wá sọ pé ẹ̀rí ń jọ́ tí bàbá rẹ̀ ti kú kò rí nǹkan kan ṣe.
Eléyìí wá ń jẹ́ lizanu fún ẹni ọba fẹ́ gbọ́jà wá.
Eléyìí á wá jẹ́ ahọ́n tí ó máa Eléyìí jẹ́ ahọ́n tí ó máa fèsì gbogbo ẹni tí bá ń retí èsì.
Anilẹ̀ ams. Tọ́ba fẹ́ retí èsì tàná.
Tí bá ń retí èsì tàná.
Èsì tàná lèyí.
Èsì ahọ́n tí ó máa fèsì.
Mo bá yín dúpẹ́ mẹ́tẹ̀ẹ̀ta lọ́dọ̀ Ọlọ́run.
Àlùfáà wa àgbà.
Mo bá yín dúpẹ́ mẹ́tẹ̀ẹ̀ta lọ́dọ̀ Ọlọ́run. Mo bá yín dúpẹ́ mẹ́tẹ̀ẹ̀ta lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run o, àwa bẹ̀ ọ́, dákun.
Olúwa o. Bẹ̀ ọ́ dákun.
Ayé ahọ́n bàbá wa Alájí àgbà tí wọ́n fi sọ fún rẹ̀ Ọlọ́run pé jọ̀ọ́ jàre.
Ayé ahọ́n bàbá alájí àgbà tó ń sọ fún Ọlọ́run.
Tí bàbá Alájí àgbà bá ti bá àdúrà wípé Olúwa wa jọ̀ọ́ jàre, Ọlọ́run ṣe tán tí ó sì nǹkan òun.
Tí bàbá alájí àgbà bá ti gbàgbọ́ àdébí Olúwa jọ̀ọ́ jàre, Olúwa ṣe.
Ayé ahọ́n náà lọ́dọ̀ Ọlọ́run.
Ayé ahọ́n náà lọ́dọ̀ Ọlọ́run.
Pé kó dákun kó jọ̀ọ́ jàre.
Kó dákun kó jọ̀ọ́ jàre.
Kó yọ̀ǹda ẹ̀mí yín fún wa.
Kó yọ̀ǹda ẹ̀mí fún wa.
Kó yọ̀ǹda ẹ̀mí yín fún àwọn ọmọ akéwì yìí.
Kó yọ̀ǹda ẹ̀mí fún àwọn ọmọ
Kó wọlá Ànábì wa Muhammad. Torí pé àwọn ọmọ yìí ń wò yín lónìí.
Torí pé àwọn ọmọ yìí ń wò yí lónìí.
Wọ́n ń kéwu zahiran wa batinan.
Wọ́n kéwú tó hàn ní gbangba ń bí, wọ́n tún ké ìtó pamọ́.
Ìdírásà fùsùlíyà fasiliya àti dìrásà bàtìníyà méjèèjì ni wọ́n ké tinú lé kéwú. Wọ́n wá ké tinú lẹ́yìn tọ́já sí wípé wọn ò lè rí wọn nù tíra. Wọ́n ń ké lára yín ara kéwú ọ̀hún lèyí tẹ́ ṣe yìí. Wọ́n kálukú náà ti mọ̀ wípé wọ́n kọ́ wọn tíra ni wọ́n kọ́ wọn ní akhlaq.
Àwọn àbá mi wa máa kọ́ ọmọ kéwú lásán, ṣùgbọ́n wọn kọ́ wọn ní ìwà.
Bọ̀mọ̀lánà Sheikh Adam, wọ́n kọ́ àwọn ọmọ kéwú ní akhlaq, wọ́n kọ́ wọn ní ìbàdàtì wa akhlaq, wọ́n kọ́ wọn bá ti sin lọ́hùn.
Wọ́n kọ́ ọmọ kéwú, wọ́n kọ́ wọn jọ́sìn.
Wọ́n sì kọ́ wọn bá ti wùwà, bá ti máa wùwà.
Bá ti máa ṣe dáadáa.
Gbogbo ẹni Mọ̀lánà Sheikh Adam kọ́ wọn.
Gbogbo ẹni Mọ̀lánà Sheikh Adam kọ́ wọn.
Ẹ̀yin náà wá mú bẹ́ẹ̀.
Àwọn àlùfáà wa àgbà Mùdíwù láàyè yìí wọ́n mú bẹ́ẹ̀.
Bàbá Mùdírù ọ̀dọ́dọ̀ ẹnìkan tọrọ bára.
Bàbá Mùdíwù dọ́dọ̀ ẹnìkan tọrọ bára.
Kò sólówó tí ò ní bàbá dọ́dọ̀ wọn wá tọrọ owó.
Kò sólówó tí ó ní bàbá dọ́dọ̀ wa tọrọ owó.
Ọlọ́run tọ́lọ́run fi ṣe gbogbo tó ṣe rè.
Olúwa fi ṣe gbogbo tó ṣe.
Àwa gbúrú ẹ̀yin náà ń bì kẹ́yìn pé bàbá Ọláwùmí débì kan lè tọrọ owó kí wọ́n fẹ́ yanjú àyè bàbá mi.
Àwọn agbúrò ẹ̀yin náà nìkan tẹ wá tọrọ owó láti yanjú àyè àwọn àgbàlagbà.
Ẹ sọ́dì bàbá tó bí yín púpọ̀ jù.
Ẹ sọ́dí àwọn àgbàlagbà púpọ̀ jù.
Ẹ mọ tí bàbá yín fẹ́, ẹ sì mọ tí wọ́n fẹ́.
Ẹ mọ tí bàbá yín fẹ́ sí mọ tí wọn ò fẹ́.
Ibi tí bàbá yín kì í rìn sí, ẹ mọ bẹ̀, ẹ sì yẹsẹ̀ ńjọ́ tí bàbá náà ti kú dùn.
Ibi tí bàbá yín kì í rìn sí, ẹ rìn síbẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ máa padà síbú. Ọlọ́run ò ní jẹ́ máa padà síbú.
Olúwa ní jẹ́ máa padà sí.
Ọlọ́run ò ní jẹ́ máa padà síbú. Ọlọ́run ò ní jẹ́ máa padà síbú. Ẹ ṣeun púpọ̀ fa.
Ẹ ṣeun púpọ̀ bá.
Ẹ ṣeun púpọ̀ fa.
Ẹ ṣeun púpọ̀.
Gbogbo márkàsì ní kí yín pé ẹ ṣeun fa.
Gbogbo mẹ́kàsì ní kí n bẹ́ẹ̀ ṣeun.
Torí bàbá tó bí yín jú sí on minal markas la yatajassa.
Bàbá wa àgbà.
Páàtì kan tí ò ṣe ya kú mẹ́.
Bàbá wa àgbà láàyè yìí, pàtì ńlá kan ni wọ́n nu mẹ́kàsì.
Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ bàbá markasi, Tẹ́ ẹ bá dákọ̀ bàbá Ọláwùmí sí.
Tẹ́ bá sọ Mẹ́kàsì. Tẹ́ bá dákọ̀ àgbọ̀ Ọláwùmí sí.
A èèyàn ọmọ tán.
Ìyẹn ọmọ tán, ọ̀rọ̀ náà pé.
Bàbá Ṣéhù Sásìlì.
Mọ̀lánà Ṣéhù Sásìlì.
Ni wọ́n ń sọ ń jọ́nà wípé Níjọ́ tí bàbá Ṣékà Ádámà fẹ́ ṣe bóyá ìjírá ni bí nǹkan kan ni tí wọ́n á ní wọ́n ń wá àwọn ọmọ akéwú tí wọ́n jẹ́ àlìbárara fún àwọn ọmọ akéwú re wọ́n ń wá wọn.
Wọ́n sọ ń jọ́nà pé. Àwọn tó dọ́gba.
Inú àwọn tí wọ́n sà níjọ́ náà ni bàbá tó bí yín wà lákọ̀ọ́kọ́.
Náà ni àwọn àgbà wọ́n wà.
Lákọ̀ọ́kọ́.
Lákọ̀ọ́kọ́.
Ṣékà Ádámà wọ́n sáyìn sí mímọ̀ wọn.
Wọ́n sáyìn sí mímọ̀ wọn.
Wọ́n sáyìn sí ìgbàfà wọn.
Wọ́n sáyìn sí gbàgbà wọn.
Wọ́n sáyìn sí ìmánì wọn.
Wọ́n sáyìn sí ìmánì wọn.
Kò sí ní téèyàn fi jọ àfẹ́ ẹni tí bàbá Ọláwùmí tà náà ò fi jọ Ṣékà Ádámà.
Kò sí tí a fi ń jọ àfẹ́ ẹni tí bàbá.
Ọ̀wá sí ní téèyàn fi jọ ọmọ àfẹ́ ẹni.
Kò sí tí a fi ń jọ máa fẹ́ ni.
Tẹ́yìn náà ò fi jọ bàbá wa tòní.
Tẹ́yìn náà fi jọ bàbá wa tòní.
Ẹ sì máa sọ gbogbo wa fún mi wípé bàbá òun ti rí òun, bàbá tòní ti rí òun.
Ẹ sì máa sọ fún àwọn àlùfáà wa gbogbo wa pé.
Bẹ́ẹ̀ lèmi náà ń gbìyànjú kí n rí.
Bẹ́ẹ̀ náà lèmi náà ń gbìyànjú.
Bí bàbá tòní ti ń ṣe àyè bàbá àwọn òun, bẹ́ẹ̀ lèmi náà ń gbìyànjú kémi náà rí ti bàbá tèmi náà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ti wá bá yín ṣe.
Olúwa bá yín ṣe.
Ọ̀rọ̀ wá ṣe sọ báyìí.
Ọ̀rọ̀ wá ṣe sọ báyìí.
Ọ̀rọ̀ wá dùn sọ báyìí.
Ọ̀rọ̀ wá dùn sọ báyìí.
Gbogbo ayé ló wá bá yín sí.
Gbogbo ayé ló wá bá yín sí.
Ọlọ́run wá ní kí ní àjò tèmi náà ó ṣe déédéé lónìí.
Olúwa ní kí àjọ àtọ́ra náà ṣe déédéé.
Wọ́n wá ní èèyọ ìwọ tèmi náà tí ń bá wá tátáyé ṣe ọba dé ayé lónìí, ẹ ní bínú sí mi, àmọ́ ìfẹ́ tí mo níhun tí mo ní sáwọn tó bí yóò bínú.
Ìfẹ́ yóò bínú.
Ìfẹ́ àwọn àbínú pé ebó sì ló nífẹ̀ẹ́ wọn.
Ìfẹ́ yóò dẹ̀ ní oṣù bó sì.
Èyí ṣe tó débẹ̀.
Èyí ṣe tó débẹ̀.
Béèyàn bá sì ń fi wọ́n bá nífẹ̀ẹ́ yẹn.
Mo bá nífẹ̀ẹ́ yẹn.
Jẹ́ kó ń tọ̀ wọ́n máa kó nífẹ̀ẹ́ rẹ̀.
Jẹ́ kó tọ̀ wọ́n máa kó nífẹ̀ẹ́ o.
A nífẹ̀ẹ́ bàbá tó bí yín.
A nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà.
Ẹ̀yin náà máa pa nífẹ̀ẹ́ wọn.
Ẹ̀yin náà sì mọ̀ pé àwọn àlùfáà wa.
Ẹ wá nífẹ̀ẹ́ tiwa náà.
Ẹ wá nífẹ̀ẹ́ àwọn àlùfáà wa.
Látara pé a nífẹ̀ẹ́ àwọn tó bí yín.
Látara pé àwọn àlùfáà wa nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà.
Ẹlòmíì a máa nífẹ̀ẹ́ bàbá.
Ẹlòmíì a máa nífẹ̀ẹ́ bàbá.
Kò ní nífẹ̀ẹ́ ọmọ.
Ní nífẹ̀ẹ́ ọmọ.
Gbogbo ẹni yòówù tí ń bá ń ṣe bẹ́ẹ̀ ìlérí ibú èèyàn ni.
Gbogbo ẹni yóò tó bá ṣe bẹ́ẹ̀.
Òun mọ sọnù Márkàsì ń jò ní.
Òun la àlùfáà wa sọ Mẹ́kàsì jọ Sátidé.
Níjẹta.
Níjẹta.
Kéèyàn nífẹ̀ẹ́ yín kẹ́ ẹ dé.
Kéèyàn nífẹ̀ẹ́ yín kẹ́ wá gbó.
Ẹ wojú agbèsè mọ́mọ́ lọ́wọ́.
Ẹ wojú agbèsè mú bíbí inú.
Ní bíbí inú yín.
Ní bíbí inú yín.
Ẹ wá dé kálukú wẹ́lkọ̀mù yín, wọ́n dìde.
Ẹ wá dé kálukú wẹ́lkọ̀mù.
Wọ́n dì máa yín bẹ́ẹ̀ ni wọ́n ń bà yín lọ́wọ́, inú wọn ń dùn sí yín. Ẹ wá jòkó, ọmọ yín jòkó lọ́kẹ̀kẹ́.
Ẹ wá jòkó, ọmọ yín wá jòkó lọ́kẹ̀kẹ́.
Ó sì mà pé yín lọ́rọ̀ ọmọ yín ni.
Wọ́n sì mà pọ̀ ọmọ yín.
Ọwọ́ amúbílálà yọ máa ṣe ọmọ bílálà.
Ọwọ́ amúbílálà àwọn àmọ́ sí ẹgbàá lójú yín náà.
Lójú mi, lójú yín náà.
Lójú yín jòkó.
Ọ̀gá ibẹ̀ ẹ lẹ fẹ́ràn mi.
Ẹ sì lẹ fẹ́ràn mi.
Ọba gbogbo tó bá wù ó lè ṣe ẹni ẹ má náà ọmọ àwọn àfa àwọn àgbà tó wọlé lẹ́ẹ̀kan.
Gbogbo tó lè ṣe ẹ tiẹ̀ fi yáfì mi.
Gẹ́gẹ́ bọ́rọ̀ bàbá Mùdírù tòní ti rí pẹ̀lú Sheikh Adamu nu. Gbogbo ẹni tí ń ṣàdúrà fún Sheikh Adam.
Gbogbo ẹni tí ṣàdúrà fún Sheikh
Bàbá ṣe àwọn sábà wa kẹ́ wọn, Ọlọ́run bá wa ṣe gbá, wọn bá wa ṣàwo. Tí sì ń bínú ọmọ Sheikh Adam tó ń bẹ́ẹ̀ tẹ̀rí pé lérí ibú èèyàn níhùn.
Nínú ọmọ Sheikh Adam tó wà Sẹ́rí pé lérí ibú èèyàn.
Ó ń tọ̀ wọn ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ kẹ́ sí Adamu nù.
Tó ń wò fẹ́ kó ló wá kẹ́ Sheikh Adam.
Torí ìkẹ́tọ̀ ń tọrọ fún Sheikh Adam kọ́ lọ́mọ́ sàbùkún kẹ́ wọn. Inú bùkún kẹ́ wọn àwọn ní bàbá wa ti ń bẹ lónìí, àdúrà tó ń ṣe pé kọ́kẹ́ wọn àwọn lọ́gbà wọn. Èyí ṣe tó wọn ń bínú pàdúrà tó ń ṣe gbà.
Àdúrà tó ṣe náà ló gbà yẹn, kí ló dé tó ń bínú pàdúrà tó Kí ló dé táwọn máa nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà?
Kí láà máa nífẹ̀ẹ́ àwọn tó bí yín? Ẹ̀yin náà lágbọ́dọ̀ máa fẹ́ràn tẹ́fì máa fáwọn àwọn tó bí yín.
Ẹ̀yin náà lábọ́dọ̀ máa fẹ́ràn lẹ́sìn bàbá àlùfáà.
Kí wọ́n á nífẹ̀ẹ́ bàbá Ọláwùmí.
Táwọn àfáà wa láwọn fẹ́ bàbá Ọláwùmí.
Kí má wàá nífẹ̀ẹ́ yìí.
Kọ́ máa nífẹ̀ẹ́ yìí.
Àrùn kò rí bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ̀.
Ìyá gbọ́dọ̀ mọ̀.
Farazdak.
Farazdak.
Ibo ń lọ dá padà tó gbá Uzam bun Abdulmalik, àbí Abdulmalik bun Hizam. Òun lọ gbá lẹ́nu ńgbà wọn dé haram. Ńgbà wọn dé haram tí Ali Zainul Abidina tó di wípé wọ́n fẹ́ tàwáfù, gbogbo nkálukú wa rí pọ́ mọ́ ọmọ ànábì ní nkálukú wa wọ́n ń fùsù rẹ̀, wọ́n ń panlé. Abdulmalik bun Hisham òun sì gbé ọmọ ọlọ́lá lòun, ọmọ ọba lòun, ta ní eléyìí táwọn èèyàn tó ń fùsù lẹ́yìn wa? Aráàbò lòun, aráàbò ni ẹ bó ti wí bẹ́ẹ̀ pé aráàbò ni Farazdak.
Farazdak bá fún un lésì.
Òun bá ń fún un lésì wípé ẹ gbádùn ní sà.
Ẹ̀ẹ̀mẹ́tí ṣe yín.
Hadha alladhi ya'rifu al-bata'ahu wa ta'atahu wal-baytu ya'rifuhu wal-hillu wal-haram. Eléyìí ilẹ̀ tọ́ tẹ̀ yìí, ìlú ibi tọ́ wà yìí gan, haramu tọ́ wà yìí gan mà.
Ó tẹ̀ ní mà bó ti fẹsẹ̀ tẹ̀lẹ̀ yìí.
Gbogbo Maka yìí lẹ̀ yẹpẹ́ bẹ́ẹ̀ mà.
Yẹpẹ́ ayé yìí dá mà pé ọmọ màá.
Nígbà ọmọ màá nábì lè yìí.
Nígbà ọmọ màá nábì.
Àwọn ń béèrè yìí pé tanu.
Ilé yìí gan dáàmà.
Ẹnìkún ò ní ṣe nǹkarù yín àfi kó rí ìbínú Ọlọ́run lára àwọn tó bí yín.
Ẹnìkan ò ní ṣe gírímọ́káì pẹ̀lú yín àfi kó kò bínú Ọlọ́run.
Àwa fi ọlá Ọlọ́run bẹ Ọlọ́run fún yín o.
Àwa fi Ọlọ́run bẹ Ọlọ́run.
Àfọlá àsìkò yìí bẹ Ọlọ́run fún yín nínú wákìtù istijaba láwa yìí.
Nínú àsìkò gbígbàdúrà.
Ọlọ́run mọ́sá wọlá àsìkò yìí.
Olúwa wọlé àsìkò yìí.
Bàbá wa Ọláwùmí tòní.
Bàbá wa àgbà.
Ọlọ́run mọ́sá yọ̀ǹda ẹ̀mí fún wa o. Ọlọ́run jẹ́ mi yóò gùn sí dáadáa o. Ọlọ́run jẹ́ mi yóò gùn sí dáadáa o. Nígbà tá a dé àyẹ̀wò tó dùkọ́ yìí tó wó kan bẹ̀ ni.
Nígbà tá a dá ìyá ẹgbẹ́ tó ti wó nìkan bẹ́ẹ̀ ni.
Àá.
Iṣẹ́ lọ.
Ìjọ tá a wá, ńjọ tá a wí yìí náà ń bẹ̀ ládùúgbò.
Níjọ́ táwọn àlùfáà wa wá sáyè ibẹ̀ náà dúró.
Òkè òkè níjọ́ náà.
Òkè níjọ́ náà.
Èyí tí bàbá wa filẹ̀.
Èyí tí bàbá wa filẹ̀.
Ẹ tuntun dáwó.
Ẹ tuntun dà owó.
Òun náà tó tún lọ.
Òun náà tó ti lọ.
Àá, mo kí yín kú oríire fa.
Àwọn àlùfáà wa kì í kó oríire.
Mo kí yín kú oríire fa.
Kì í kó oríire.
Mo kí yín kú oríire fa. Ìta ń pè wípé èèyàn jẹ khìláfà, èèyàn jẹ khalifa nù.
Níta ń pè pé èèyàn wọlé jẹ́ àwọn àgbàlagbà.
Àlífà rólé àwọn àgbàlagbà kì í ṣe ọbẹ̀ kẹ́ ẹ máa ká máa lòdì àdúrà, ká máa jọbẹ̀, ká máa jẹ yọ̀tọ̀ mi.
Máa wọlé àwọn àgbàlagbà kì í ṣe pé ká máa gbágíyágí lóde.
Adìyún kọ ìrólé àwọn àgbàlagbà ìbísíkèlè anfus. Ẹ ti mọ̀ pé iṣẹ́ tó gbé kalẹ̀ fún yín, iṣẹ́ tẹ̀yìn náà mọ̀ tẹ́ ẹ ṣe pẹ̀lú wàhálà báwọn náà ti ṣe, torí wípé ẹni wọ́n kọ́lé, wàhálà tẹ́ni wọ́n kọ́lé ṣe kò tún ntí ẹni tí ó renovate rẹ̀ ó ṣe o.
Kò tó.
Ẹni tí ó renovate.
Tó maintenance.
Maintenance. Bàbá yín wọ́n ń yọnu sí yín o.
Ní ti ń jẹ́ pé kí èèyàn máa wọlé àwọn àgbàlagbà kì í ṣe ibi tí èèyàn ti máa ń pínwó, ibi tí èèyàn máa ń náwó sí.
Bàbá yín yọnu sí yín o.
Bàbá yín náwó, wọ́n yọ́nú sí yín.
Ebi wọn wà àdébẹ̀ àmọ́ bẹ́ o.
Ibi táwà àdébẹ̀ àmọ́.
Àmọ́ pé nù kẹ́ni àmọ́ àdébẹ̀ o.
Àmọ́ pé nù kẹrin ṣùgbọ́n àdébẹ̀.
Àmọ́ wọ́n yọnu sí yín, arápẹ̀rẹ̀ pé wọ́n yọnu sí yín.
Arápẹ̀rẹ̀ pé wọ́n yọ́nú sí.
Bí wọn ò bá yọnu sí yín, eléyìí ò ní dúró.
Bàbá yọ́nú sí yín, eléyìí ò ní dúró.
Ẹ̀yin náà máa kẹ́ ẹ máa já ìyà yín, kẹ́ ẹ máa létí páànù rẹ̀ bólé yín.
Ẹ̀yin náà máa kẹ́ ẹ máa jáàyè yìí kẹ́ lọ́mọ fi bo ti yín.
Ẹ máa kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀.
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 Àmọ́ ẹ rí ẹni tí ń ṣe bẹ́ẹ̀ fún bàbá tiwọn, tẹ́ ẹ sì rí wípé ń pé wọn.
Àmọ́ ẹ̀rẹ́ ni tí ń ṣe bẹ́ẹ̀ fún bàbá tí wọ́n tẹ̀sí wípé ń pé wọn.
Àwa fi ọlá Ọlọ́run bẹ Ọlọ́run fún yín.
Àfọ Ọlọ́run bẹ lọ́run fún yín.
Wọ́n dákun kọjọ ọjà rè.
Ó dákun kó jọ ọjà.
Ọlọ́run ó dákun kọjọ kọ́ wọlá gbogbo àwọn kéèké yìí.
Olúwa wọlá gbogbo àwọn kéèké yìí.
Kọ́ wọlá àwọn tí ò sí àyín náà nínú àwọn ọmọ kéwú.
Kó wọlá àwọn tí ò sí láàyè nínú àwọn ọmọ kéwú.
Tí wọn ò sí lásìkò tó àwà yìí yìí.
Sí lásìkò táwa.
Kọ́ wọlá gbogbo iye ẹsẹ̀ tí wọ bí yìí.
Ó wọlá gbogbo ẹsẹ̀ tí wọ́n.
Àwọn tí wá kíjímà.
Àwọn tí wá kíjí.
Àwọn tí wá tẹ̀fsírì.
Àwọn tán wá tẹ̀sí.
Àwọn tí wọ́n wálé kéwú.
Àwọn tán wálé kéwú.
Àtàwọn tí wọ́n tún wá pé ẹ ṣàdúrà fún wa.
Àtàwọn tán wá pé ṣàdúrà.
Ọlọ́run wọlá iye ẹsẹ̀ tí ń wọ̀ yà yìí.
Olúwa wọlá ẹsẹ̀ tí wọ́n.
Ọlọ́mọṣà wọlá nẹ́bí Muhammad.
Olúwa wọlá nípa
Gbogbo tó kù tẹ́ ẹ fẹ́ ṣe, Ọlọ́run ọba yín ṣe.
Gbogbo tó kù lọ́wọ́ ṣe ló wà ń ṣe.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ọba yín yanjú. Gbogbo ẹ̀ lọ́ba yín mójútó. Ọlọ́run ò ní jẹ́ máa padà sí ibú. Alibarikola Muhammad Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. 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 Aya kan bẹnu Alukur'an.
Àyà kan wà nínú Al-Qur'an.
Bàbá rọmọ tó lè bá ń wá.
Bàbá rẹ̀ ọmọ tó lè wá.
Ebi tí Ọlọ́run ti ń sọ pé lakin rasikhuna fil ilmi. Gẹ́nì kan lakin rasikhuna fil ilmi. Ẹ̀wà aya ni aya ń Ó ṣe dédé bàbá wa tòní yìí.
Àyà yẹn. Ó ṣe déédéé bàbá wa tòní.
Aya náà ọba ọmọ yóò bá ń wa lakin rasikhuna fil ilmi. Aya ni mo fẹ́ náà mo fẹ́ lò. Ó ní aya tí mo wí yìí.
Àyà táwọn àlùfáà wa wí yìí.
Alukur'ani ó sọ ọkà àwọn kan bẹ́ẹ̀.
Wọ́n ká àwọn ẹ̀kan bẹ́ẹ̀.
Ọwọ́ àmàyásá àwọn kan, ọwọ́ mú nígbà tí ń ka àwọn ìjọba, àwọn tó ń yọnu sí.
Nígbà tí ká àwọn tó ń yọnu sí.
Nígbà tí ń ka àwọn bọ̀ wá.
Nígbà tí ká àwọn
Tó ti rí ọyá bá ń wí kí n gbọ́.
Ẹ̀dá yóò rí ni.
أعوذ بالله من الرجيم.
Ọlọ́run jọ ní àlùbáríkà.
بسم الله الرحمن الرحيم. لكن الراسخون في العلم منهم والمؤمنون يؤمنون والمؤمنون يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك والمقيمين الصلاة والمؤتون الزكاة والمؤمنون بالله واليوم الآخر أولئك سنؤتيهم أجرا عظيما.
Bá mú yín lọ́wọ́ bá wọn wá tún bá ń wá omi laysa albirr.
Laysa albirru an tuwallu wujuhakum walakinna albirra man amana billahi. Laysa albirru bá ń wáyé wọn náà ọ̀yá máa kéyìn wọn lọ́ntì àbáyé. Lakin ar-rasikhuna fil ilm.
ليس البر
Tọ́yà laysa albirru, laysa albirru
وجوهكم
qibala al-mashriq. Ọlọ́run jọ dáa fún ọ.
ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي
Kinnal birra. Ọlọ́run jọ ní àlùbáríkà. Kalmala ala hubbihi zawil qurba.
واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا
Ọlọ́run jọ ní àlùbáríkà. Wàhínà albas. Ọlọ́run jọ ní àlùbáríkà.
وأولئك هم المتقون.
Jàmẹ́ ní Allahu akbar. Ọlọ́run jọ dáa fún ọ. Laysa albirru.
ليس البر
Laysa albirra, ó ṣeun yọ̀dà fún ọ.
أن تولوا وجوهكم قبل المشرق والمغرب.
Ọlọ́run ní kìí ṣe pàápín orí, o ò tí ì dèèyàn rí, o ò tí ì di albarru, ẹni tí ń ṣe dáadáa, èdèyàn rí.
أن تولوا وجوهكم قبل المشرق والمغرب.
Ọ̀n dájú kọ Kàábà kírun, o tún kẹ́yìn, o tún dájú kọ ibùwọ̀ oòrùn, o tún ṣàdúà. Ọ̀n dájú kọ ibùyọ oòrùn, ọ̀n kírun, o tún dájú kọ ibùwọ̀ oòrùn, o tún ṣàdúà. Ọ̀sà ń bẹ lọ́hùn òdo nígbà kan láì ọ̀fọ́ lọ́hùn lẹ̀ nígbà kan. Ọlọ́run ní ìwọ̀n kọ́lá àti mọ́lẹ̀ yẹn rí o.
ولكن البر من آمن بالله واليوم الآخر.
O ṣeun. Tẹ bá wò lọ́dọ̀ ẹ̀yin ọmọlé kéwú tẹ̀ ń kéwú lọ́wọ́, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń ké kọ̀wáìdù, tẹ́ ń ké náháwù àti sọ́rfù, ẹ wà rí lákínà. Tẹ́ máa pé nínú àwọn kí lẹ̀ ń pè é, àwọn àsùmáwù, kí lẹ̀ ń pè yùn? Ó ti mọ̀ nínú àwọn hurufu nàwásìb tí ń fún nǹkan ní násíbà, iná lákínà wà. Tẹ́ bá ti wá rí báwọn, ẹ rí pé tí ó tẹ̀lé ìsímù rẹ̀ ní iná ni ó tẹ̀lé. Lẹ́yìn ìsímù, kí ló kù tẹ́ rí? Ẹ̀rẹ̀ kábàrù. Àyíbẹ̀kọ́? Ẹ bá lákínà, ẹ máa retí ìsìnmi lákínà ni. Ó ti yé báwọn. Ẹ sì rí pé ìsímù rẹ̀ ni, ìsìnmi rẹ̀ yóò gba fatia. Àyíbẹ̀kọ́? Tó bá gba fatia, ẹ rí wípé kábàrù rẹ̀ òun ó gba dómà tí ó máa wọ́n rú fún àti ẹ̀, òun á máa jẹ́ kábàrù lákínà. Ọlọ́run wá ní lákínà lè bẹ̀rẹ̀.
ولكن البر
Ó ti gba ntọ́ yẹ kó gbà. Àlìbẹ̀rẹ̀ ti gba ẹ̀tọ́ tiẹ̀ táǹpẹ̀ nasiba. Ó ti yé báwọn, ó ti gbà gẹ́gẹ́ bí isimu lákínà. Ọ̀ọ́kù kábàrù rẹ̀, kábàrù rẹ̀ wá bẹ̀rẹ̀ láti mani amánà.
من آمن بالله.
Kábàrù lákínà nù, òun ni kábàrù ẹ̀ tí a máa pé rúfàánù wọn máa gbà, dómà ni wọ́n máa marfu'u ni wọ́n máa jẹ́. Ńgbà jẹ́ pé kábàrù lákínà ni ìwà ń gba màrúfù rẹ̀ lọ, ń gba rọ́fù rẹ̀ lọ, ń gba rọ́fù rẹ̀ lọ, ń gba rọ́fù máa káàsó.
واليوم الآخر.
Rọ́fù náà ní ń bá lọ báwọn.
والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى
Ọ̀ndà rọ́fù náà ló wà. Ọ̀sẹ̀ wà bá. Ọ̀ndà rọ́fù náà lọ wà.
واليتامى والمساكين وابن السبيل والسائل وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم.
Ọ̀ndà rọ́fù ló wà. Ọ̀ndà rọ́fù ló wà. Ọ̀ndà rọ́fù ló wà. Ọ̀ndẹ̀ náà ló wà ní. Ọ̀ndẹ̀ náà ló wà. Ń bọ̀. Ọ̀sẹ̀ wàlímọ́fù náà, ibẹ̀ lẹ́tì máa pé gbogbo tí ń bá ń bọ̀, ọ̀ndà rọ́fù náà ló wà. Lẹ́tì rí wàlímọ́fù náà, ẹ rí pé rọ́fù náà ló tún padà jáde ńbẹ̀ nsàlẹ̀. Àyíbẹ̀kọ́? Ń bọ̀ wá di tí a máa pé wáwù àtàfi sí rèé átífù ntẹ́ ẹ bá ti wọ́ èyí tí wáwù àtàfi bá ti wà láàrin, ntọ́ tẹ̀lé náà, kí lòun náà gbà? Ntọ́ bá gbà lákọ̀ọ́kọ́, rọ́fù náà lòun náà tún gbà. Ńgbà wá lò wàlímọ́fù náà, Bí ahadi yàbí.
بعهدهم.
Ẹ̀hẹ́ jẹ́ máa pé ó gbà rọ́fù báwọn ọ wá ku.
نعم.
Ó tún wá ku.
إذا عاهدوا. والصابرين.
Ọlọ́wọ́ jọ̀dá fún ọ. Ẹ wá wo wá wo ni wá wo átífù nù bá ṣe máa gbọ́ yẹ kó ń gbé wá ní wàsọ́ọ̀bì rúnà ibi tí ń lọnu ń bọ̀ yẹ pé rọ́fù ní ń bá bọ̀ láti bẹ̀rẹ̀, ó sì wá débi sọ́ọ̀bì náà tó fi wá lo tó fi wá di mọ́ ẹ násìbù máa lọ́wọ́.
نعم.
Ó ti yé làwọn àfa òní tẹ̀síìrì, àwọn mímọ̀ tí wọ́n ní ìmọ̀ nípa bí àti wọ́ Àlùkùránì, àwọn náhàwù yín àtàǹsọ́rùfù wọ́n wá ní à ń tó fà á tó fi di pé ìwọ̀n gba násìbà padà, kì í jẹ́ pé Ọlọ́run ọmọ tí ń wí, Ọlọ́run ò ṣe mistake. Ìgbà tọ́lọ́run ń ka gbogbo àwọn èèyàn bọ̀ wá ń ka mọ̀nà amánà billah, ẹni bá gbọ́ Ọlọ́run gbọ́ òun lè yan rí, wal yawmil akhir padà, Ẹni bá gbàdé kìámà gbọ́ lè yan rí.
واليوم الآخر. والملائكة.
Ẹni bá gba màláíkà gbọ́ lè yan rí.
والنبيين.
Ẹni bá gba àwọn ànábì gbọ́ lè yan rí.
وآتى المال على حبه
على حبه sáwìl kúrúbà, ẹni tí bá ń bá àwọn fámìlì lówó. Ìdá àhàdù. Ẹni ọba lè pé àdéhùn Ọlọ́run gbà tó bá bá Ọlọ́run ṣàdéhùn, ọba lè pé àdéhùn, àwọn èèyàn rẹ̀ nu bẹ́ẹ̀ máa gbọ́dọ̀ tí ń pé ogun ẹlẹ́yìn rẹ̀ ọwọ́ ń gbogbo wọn sì ń gba rọ́fù àbí rọ́fù ká nígbà lẹ́ẹ̀kan gẹ́gẹ́ àwọn tí wọ́n máa ń ní sùúrù pẹ̀lú Ọlọ́run.
في البأساء والضراء.
Ìjọ tí ìjọ àlùbàṣà, ìjọ tí àgbákò bá wọlé wá bá wọn lérí iṣẹ́ tá a gbé fún wọn, ìjọ tí ìnira bá dé bá wọn lérí iṣẹ́ tá a gbé fún wọn, wọ́n ṣe sùúrù pẹ̀lú wa. Wọ́n kí ni?
وحين البأس.
Fìlbàṣà ìwà dọ̀rà.
نعم.
Ìjọ ara bá ní wọ́n lérí iṣẹ́ wa, wọ́n rí jẹ, wọn ò rí jẹ. Àwọn èèyàn dájú kọ wọ́n wípé abá bàbá rẹ̀ fà á, bàbá rẹ̀ wá kú tán tó fi wọ́n náà ṣe rí àlífà á níta bá bàbá rẹ̀ fà á bá wọn náà fà á. Wọ́n wá ní bísímìláì, gbogbo ntẹ bàbá, gbogbo ntẹ ojú bàbá mi rí, tọ́ba yẹ pé nítorí kí sí Ọlọ́run ó lè lò kíní, ẹ wá fojú tèmi náà rí tó ń tọ̀. Ọlọ́run náà ni Ọlọ́run ní Ọlọ́run ní àwọn afáwa ní yẹmúdáhùlọ́hùn asọ̀bìrì. Òun wá wà lọ́ndà màfúlù bì í, àmọ́ gbà wà lọ́ndà màfúlù bí wọn náà ń tún padà sọ́dọ̀ kábàrù lákínà tá a wíwọn náà ní o. Àmọ́ ọ̀rọ̀ bírákẹ́tì ààrẹ ń wípé láàrin gbogbo àwọn tí ń kábọ̀ látàárọ̀ yìí o, tẹ́lá àwọn sọ̀bìrù náà, àwọn sọ̀bìrù náà, à èmi Ọlọ́run gan tó gbèdì fún wa, èmi Ọlọ́run gan gbé fún wa. Ó ti yé wa nínú àwọn aṣọ ìpè tán fi ránṣẹ́ sí bàbá tó bí wọ́n fi ránṣẹ́ sí wọn, gbogbo àṣàṣì tí wọ́n ṣàṣì bàbá tàná wọ́n ń ṣàṣì tòní náà, gbogbo ẹ̀ àníyàn bú tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀ tí wọ́n dì mọ́ bàbá tàná wọ́n dì mọ́ ọmọ náà, torí pé ọmọ ló fẹ́ tún iṣẹ́ bàbá tàná táwọn fi ọ́ parẹ́ bí àwọn ó ti kú nù ní tọ́ kàràkàrà orílẹ̀ yìí ọ̀tán nù ní àtúngbọ̀dọ̀ gbúrò ní ti ń jẹ́ dárù mọ́. Ọmọ wa gbó wípé ẹ gbúrò bàbá mi lánàá, ẹ gbúrò ẹ lónìí, ẹ sì gbúrò ẹ lọ́la. Nígbà Ọlọ́run wá ní àsọ́bìnrin náà, Ọlọ́run wá nítọ̀ wùláyíkà.
أولئك الذين
Alladhina sadaqu, àwọn làwọn tí wọ́n ṣe ń ta afẹ́. Alladhina sadaqu, wọ́n ṣe ń ta, kí ni mo pé àwọn tí wọ́n ṣe ń ta afẹ́, ń ta afẹ́ ni wọ́n ṣe o.
وأولئك هم المتقون.
Irú àwọn báwọn ni al-muttaqun.
Ṣé kò sí ẹ̀ lọ́yìn?
Ó ti báwọn wà mudiruna hadha huwa min al-muttaqin, torí wípé huwa ad-dabiru fil ba'sa'i wad-darra wa hina al-ba's. Tọ́lọ́hun fi yìn nínú ayé àwọn ẹwọ́n bó ti bírákẹ̀tì àárín wọn. Níjọ́ tẹ́ bá ké náà wù débẹ̀ zọ́rùfù débẹ̀, gbogbo tí mo ní ah ntí ẹja àfàjà kúmọ̀ wíńjọ́ sí òun rèé ẹ̀ kàn bẹ́ẹ̀. Tó bá já sí pé bẹ́ẹ̀ lọ́lọ́run bírákẹ̀tì àárín ni fún àwọn onísùúrù ipò wọn, Ọlọ́run wọn máa bẹ pẹ̀lú wọn. Àwọn ni wọ́n ṣe ń tá a fẹ́, òun lọ́lọ́run wọn ń ṣe fẹ́yìn náà yìí.
Alhamdulillah.
Su ara sùúrù tẹ́ ẹ ṣe tẹ́ ẹ kíbò sí ìnira ẹni ẹ iṣẹ́ yìí ẹ gbọ́ eléyìí sú mi, ṣé báyìí ni wàhálà tí bàbá mi rí láyé? Ah, ẹ wo, mi ò lè jẹ́ eléyìí máa wò tẹ́ wá kú mẹ́. Ẹ ti nípa lọ́wọ́ tẹ́ lè fi ṣiṣẹ́ ní ọ̀dọ̀ àwọn ìjọba, ẹ nípa tẹ́ yunifásitì lọ́wọ́ tẹ́ ìṣiṣẹ́ mẹ́. Ẹgbẹ́ ẹ wo ni máa lọ jẹ́ kíbùlà sàrábì náà. Èdè rí ọ̀rẹ́ mi Sheikh Ahmad Mukhtar, gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn mo rí bẹ́ẹ̀ tí wọ́n dé yà yín, àtàwọn míì náà tí wọ́n wá dé yà yín. Ọlọ́mọsá wọlé anabi Muhammad.
Sallallahu
Ọlọ́mọ san wọ́n lẹ́san olóore, Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore, Ọlọ́run san wọ́n lẹ́san olóore. Gbogbo àwọn tó fi ìdùnnú àti gbogbo àwọn tó fi àmánà àti tí wọ́n fi tẹ̀lé bàbá tòní, Bàbá táwọn náà ti wá bọ́ síwájú Ọlọ́run tán lè bá Sheikh Adam.
Tó fi tẹ̀lé bàbá tòní. Táwọn náà ti bọ́ síwájú Ọlọ́run tó lọ́ba.
Gbogbo wọn lọ́lọ́run kọ́ fẹ́ ṣètì wọn.
Gbogbo wọn lọ́lọ́run kọ́ fẹ́ ṣe tiwọn.
Mọ̀lánà nàkíbu abátàlájí wọn làwọn ní bá ní mùdírù bàbá mi, bàbá mi, àwọn èèyàn wá ní sàláàtì.
Ó tún ń pe Sheikh Haji Abibu ní bàbá rẹ̀ bí wọ́n ti wí nánu. Abásàlá tí wá ní à ẹ̀yin lẹ́yà bùtùlù kò lè tí èmi lẹ́nu láti pe mùdírù tó ní bàbá mi, torí kò tí bàbá àfàsàlá ti lẹ́nu láti pe àwọn ọmọ àfà Sàrùmí láàfà wọn. Àfàsàlá ti wí bẹ́ẹ̀, bàbá mi ni wọ́n máa ń pe bàbá mùdírù tí wọ́n fi kú. Wọ́n fi gbogbo ẹ̀mí àti gbogbo ara tán sára mùdírù tó ní.
Gbogbo ẹ̀mí àti gbogbo ara tán sára mùdírù.
Àwọn méjèèjì wá lọ bẹ́ẹ̀.
Àwọn méjèèjì wá lọ bẹ́ẹ̀.
Ẹ wá wo àyè Ṣéhù Sàlátì.
Ẹ wò ayé Ṣéhù Sàlátì.
Ẹ wò ní.
Ẹ wò ní.
Ẹ wo ti àbá Ṣéhù Sásìlì.
Ẹ wo ti Ṣéhù Ẹ wò ní.
Ẹ wò ní. Òní ti sọ̀rọ̀ ànáhùn fún wọn.
Òní ti sọ̀rọ̀ àná.
Táwọn náà bá rí gbogbo ẹ̀ nísìnyí, wọ́n máa dúpẹ́ pé Ọlọ́run á máa dúpẹ́ o.
Àwọn náà bá rí gbogbo ẹ̀ nísìnyí, wọ́n máa dúpẹ́ fọ́lọ́run.
Ẹni ẹ̀kẹta náà ni bàbá wa ti yà yìí.
Ẹni ẹ̀kẹta náà ni bàbá aláyé.
Tí wọ́n tiẹ̀ tún fẹ́ wá dàbí ìgbà tí àṣejù tún fẹ́ wọ tiwọn.
Wọ́n tún fẹ́ dàbí kásìkò wọ́n ti
Mùdírù ń sọ fún mi níjọ́ kan pé bàbá tó bí àwọn, wọ́n ní tí wọ́n bá rí kọ́ọ̀lù bàbá wa mùdírù, wọ́n ní wọ́n fẹ́ wọlẹ̀ báyìí pé ẹ́ àfáà mi ní wọ́n fẹ́ lè wọ ilẹ̀ ẹlẹ̀, àfáà mi ní ń pè mí. Bàbá wa ní sọ ẹ mà pé ọmọ ní sì rí bàbẹ̀.
Ẹ mọ̀ fọ́mọ ní gbà bẹ́ẹ̀.
Wọ́n ní kọ́dà tí ó bá tẹ̀ wọ́n díẹ̀ táwọn bá ní "Ah, ẹ pé àwọn mùdírù ní à kí n pè wọ́n, wọ́n gọ síra mi nù kí n pe àfáà mi lérí fóònù. Kọ́dà bẹ́ẹ̀ gbé mi lọ ní ẹ̀yà gbé mi lọ yín lè bá wọn ni. Pé bàbá tòní èyí fẹ́ pé bàbá wa mùdírù, bàbá tàná, bàbá tó bàbá yìí, wọ́n èyí fẹ́ pé bàbá mùdírù tòní, wọ́n á fẹ́ pè é lérí fóònù pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní à.
Wọn ò ní fóònù nọ́mbà mùdírù lọ́wọ́.
Tọ́ sẹ́gbọ́n báyìí kí ẹni ọdún wọn sí kí ni?
Wọn ò ní fóònù nọ́mbà mùdírù lọ́wọ́.
Tọ́.
So nígbà táyì gbà tó wá rẹ̀ wọ́n, tó rẹ̀ bàbá Ọláwù. So wọ́n á ní láti bá mùdírù sọ̀rọ̀ kan.
Allahu akbar.
Wọ́n ṣẹ̀ wá pe àwọn àfáà tó wà lọ́yọ̀ọ́ tí wọ́n jọ rẹ̀ wọ́n.
Allah.
Pé ẹ fún mi nọ́mbà mùdírù. Àwọn èèyàn wá ń béèrè pé à ẹ ní nọ́mbà mùdírù.
Bẹ́ẹ̀ ti súnmọ́ wọn tó.
Wọ́n láwọn ò ní. Tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ ńkọ́, wọ́n láwọn lọ mọ́ríkàsì. Tẹ́ bá dé mọ́ríkàsì, tẹ́ bá bá wọn kọ́, ní bá wọn àfáà mọ́ríkàsì. Ẹ ó tún wá padà lọ tó fi bá wọn ni.
La ilaha illallah. Sẹ́rí báyìí.
So wọn ò ní nọ́mbà wọn lọ́wọ́ rárá.
Sẹ́rí báyìí.
Tó bá fẹ́ rí mùdírù báyìí, ó lọ mọ́ríkàsì.
Allah.
Bá wá rí wọn, ìrìn tó tọ́jọ́ mi.
Allahu akbar. Àwọn ti rí wípé kí n mọ́.
Irú ìyẹn lèmi náà wá rìn léde.
Allahu akbar.
Àgbàlejò bàbá wa yọ lọ. So lẹ́yìn tí bàbá wa yọ lọ tó lọ tán, àtúgbàlejò. Mo sì fẹ́ rí mùdírù.
Allah.
Mo wá dé mọ́ríkàsì, wọn á ní kódà wọ́n ṣe lọ ni mo ní ìyẹn ò lé, mo tún padà bọ̀ nù.
Allahu akbar.
Látara pé kí n wá kí wọn pẹ̀lú pé wọ́n gbé àwọn Sheikh Bashar
Dìde. Allahu akbar. Ẹni ẹ̀kọ́ nù.
Ẹ̀kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ kẹ́yìn ọmọ akéwú ó mú.
Tó yẹ káwọn ọmọ kéwú ká mú.
Ẹlòmí ọ̀kẹ́ bàbá rẹ̀ agágúnlá múlẹ̀wà.
Ẹlòmí bàbá rẹ̀
Àbọ̀ wà lè. Ọ̀bẹ́ rí ni nígbà wo mo lè rí?
Ọ̀kọ̀dẹ̀ ní sákàrà wọ́kàlá. Hello, bọ́lẹ̀ wà. Bí ìgbà tó pẹ́ ẹgbẹ́ rẹ̀.
Nígbà tó pé ẹgbẹ́ rẹ̀, bàbá wa tà náà síbẹ̀.
Bàbá wa tàná wọn.
Wọ́n gbé mùdírù sí ipò Sheikh Adamu gẹ́gẹ́.
Wọ́n gbé mùdírù sípò Sheikh Adam gẹ́gẹ́.
Ẹ wá wo tọ́lọ̀ ṣe fáwọn náà lónìí.
Ẹ wá wo tọ́lọ̀ ṣe fáwọn náà.
Orílẹ̀ ọ̀hún náà làwa wà yìí o.
Orílẹ̀ ọ̀hún náà làwa wà yìí.
Tí bàbá wa Ọláwùmí tàn mọ́lẹ̀ sí.
Tí bàbá wa Ọláwùmí tẹ̀ mọ́lẹ̀ sí.
Tí wọ́n tan ìmọ́lẹ̀ tó fi wá di bàbá lórílẹ̀.
Tó fi wá di bàbá lórílẹ̀.
Tó fi wá di gbogbo ayé wa mọ tí ń jẹ́ bàbá. Bá ti ní bàbá lórílẹ̀, bàbá Ọláwùmí nù.
Tí gbogbo ayé bá mọ̀ pé tí wọ́n dá bàbá lórílẹ̀, bàbá Ọláwùmí.
Bàbá Ọláwùmí nù. Òun ló tún wá bí bàbá ń bá díà.
Òun ló tún wá bí bàbá bá díà.
Ẹ wo gan, bàbá lórílẹ̀ tún wá bí bàbá ń bá díà.
Bàbá lórílẹ̀ wá bí bàbá bá díà.
Ọlọ́run wá ṣe nǹkan fún bàbá Ọláwùmí.
Olúwa ṣe nǹkan fún bàbá Ọláwùmí.
Ilé kéwu Darul Irshad yìí.
Ilé kéwu Darul Irshad yìí.
Yẹn fi wé nǹkan kan ju Darul Ulum lọ́lọ́.
Àwọn àlùfáà wo fi wé nǹkan kan ju Darul Ulum lọ.
Darul Ulum lọ́rin.
Darul Ulum lọ́rin.
Àwọn ọmọlé kéwu Darul Ulum àti Darul Irshad yìí, bọ́ ọ bá pàdé wọn ń ta kó o tó fìdí wọn jẹlẹ̀, ó múra.
Àwọn ọmọlé kéwu Darul
Èyí tí ẹ lórí èyí tí ẹ rò kó lè rí wọn fìdí jẹlẹ̀.
Kó tó fìdí wọn jẹlẹ̀ tó bá pàdé wọn ta.
Níbi mímọ̀ yìí.
Níbi mímọ̀.
Bẹ́ẹ̀ ni ti bàbá wa Sheikh Yahya lókè àkọ́tì náà.
Bẹ́ẹ̀ ni bàbá Sheikh Yahya lókè àkọ́tì náà.
Wọ́n já sí pé gbogbo àwọn ilé kéwú tá a wí, àwọn máa dìídì tàyàn láyà ni pé ní tí bá ń bẹ lọ́wọ́ rẹ wá. Ọjọ́ bí wọ́n ṣe jòkólẹ̀ tí wọ́n dákẹ́ wúlẹ̀ yìí.
Ọjọ́ bá ti jòkólẹ̀ tán dákẹ́ yìí.
Nígbà bá lọ tán ni wọ́n máa yàn án tí mo wí wọn gbọ́ àyà tí mo kàn máa yàn lẹ́yọ̀ kankan pé báyìí ni, báyìí ni, báyìí ni.
Gbogbo ẹ̀ láàrin ara wọn.
Kọ́lọ̀ mọ́sá wọlé àná Muhammad. Gbogbo nǹkan jáde yẹn lọ lálùbáríkà.
Gbogbo tó jáde ní ló lálùbáríkà.
Gbogbo èso bí yìí ló soríire.
Gbogbo èso bí ló soríire.
Ẹ ti ní àwọn du'at.
Ẹ ti láwọn.
Ẹ ti ní àwọn kùtọ̀bà. Ẹ ti ní àwọn wàás.
Àwọn wàásí.
Ẹ ti ní àwọn mudarrisun.
Àwọn alùkọ́nilẹ́kọ̀ọ́.
Àwọn muassisun. Àwọn tó yẹ pé gbogbo àyè tí wọ́n wà, òun kálukú wọn náà ń gbé mímọ̀ yín.
Wọ́n lẹ́ ń gbé mímọ́ yìí.
Wọ́n ń gbé káàkiri.
Wọ́n ń gbé káàkiri.
Ẹ ti láwọn ọmọ kéwú tó yẹjú.
Ẹ láwọn ọmọ kéwú tó yẹjú.
Ẹ ní àwọn ọmọ kéwú tó ṣe é pè ní tiwa.
Ẹ láwọn ọmọ tó ṣe Gbogbo àwọn kéwú yìí nìyí.
Gbogbo àwọn ọmọ kéwú yín sì rèé. Ntí wọ́n máa tí máa jò lérí wọn jù láyé.
Tí wọ́n ń jò lérí wọn jù láyé.
Òun ni kó fi eré èékánná ṣe pẹ́ńsù àbáyọ̀rò, wọ́n sì máa kọ orin. Ẹlòmíì lè kọ orin 100 láàrin ìṣẹ́jú 5.
Ẹlòmíì lè kọ orin 100 láàrin ìṣẹ́jú 5.
Gbogbo ń tọ́ bá sì kọ́ ẹ bá pé gbogbo ẹ̀ ló ní nǹkan ṣe pẹ̀lú làákàyè.
Gbogbo tó bá dẹ̀ kọ́ lẹ́bàá kó ní.
Ẹ̀ẹ́dẹ́ làákàyè àwọn ọmọ kí wọ́n sùn níyà yìí.
Ẹ jẹ́ kí làákàyè àwọn kí wọ́n sùn láàyè.
Ní fi ń wọ́n kálukú náà pé òun náà sáfẹ́ dórílé.
Ní fi kálukú náà kóun náà fẹ́ dórílé.
Òun náà sáfẹ́ débẹ̀.
Òun náà sáfẹ́ débẹ̀.
Ọlọ́run ní jẹ́ sí ọ̀dá yà yìí. Ní ẹsẹ̀ àwọn ọmọlé kéwú.
Ẹsẹ̀ àwọn ọmọlé.
Gbogbo bí ó lè ta kọ́ yìí.
Gbogbo bí ó lè ta kọ́ yìí.
Kò ní gbà wá mọ́. Albarkola mẹ́ Muhammad. Gbogbo bí ó lè ta kọ́ yìí ò ní gbà wá mọ́. Diploma tó ti ta ti ní. Òun náà ń bọ̀ wá, òun náà ó dé láìpẹ́ yìí.
Òun ló dé láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ lẹ́sẹ̀.
Lẹ́yìn diploma.
Lẹ́yìn diploma.
Ẹ̀rọ yunifásitì ọ̀tẹ̀lé ni.
Yunifásitì ọ̀tẹ̀lé.
Bọ́lá ti ṣe fún Agége ni.
Olúwa ti ṣe fún Agége.
Bẹ́ẹ̀ ló ṣe fún yàyí náà. Ọlá Muhammadu Rasulullah. Fatia méjìlá ṣe.
Fatia méjìlá ṣe.
A ṣe ọ̀kan ní fatia tá a ṣe ti àwọn oní labaruwa.
Lárúbáwá ṣe kan.
A wá ṣe fatia kan tó yẹ pé Ìlọrin nìkan náà ni ó nìyí àwọn nígbà ọdún ní 2012 ní wọn wà ní Maka ní hajj.
A wá ṣe 2012 náà lọ́wọ́ afẹ́.
Àwọn 2012 bẹ́ẹ̀ ni.
Ọdún tí mo kọ́ lọ́wọ́ ká kọ́kọ́ lọ.
Ayépàjọ lọ náà ni. Allahu Akbar, 2012 ni.
2012.
Àwọn bí a wá kírun mọ́sálásí.
Nígbà àlùfáà wa ti kírun ní mọ́sálásí.
Àwọn alárúbá àwọn sáwà jòkúlẹ̀.
Àwọn alábá yẹn wá.
Àwọn èèyàn tiwa láti Kwara táwọn wà Nkárá.
Àwọn tó jẹ́ Kwara tó wà kára.
Èmi sì bá wà Nkárá ọ̀hún.
Àwọn àlùfáà ò bá wà
Wọ́n bá ní àbá Jackman.
Àwọn Jackman.
Ẹ wá ṣàdúrà fún wa.
Ẹ wá ṣàdúrà fún wa.
Bá ń ṣàdúrà fún wọn.
Àwọn àlùfáà bá ṣàdúrà.
Àwọn alárúbá àwọn wá súnmọ́ àwọn tó bí márùn-ún.
Àwọn alábá wá súnmọ́.
Wọ́n wá súnmọ́ wa. Àwọn náà ń ṣe àmín.
Àwọn náà ṣe àmín.
Àwọn ṣàdúrà, ṣàdúrà. Wọ́n á ní tọ́wọ́lá fàtíà alálùbáríkà láṣẹ ní sí o.
Fátíà alálùbáríkà láṣẹ ní sí.
Ọlọ́bẹ̀ yóò tá à ń ṣe ń lọ ní o.
Ọlọ́bẹ̀ yóò tá à ń ṣe ń lọ
A máa ń ṣe fàtíà àlùbáríkà. Alágbà àwọn wọn na ètè kalẹ̀ báyìí tàbí kéta ni pé wọ́n lè ké. Wọ́n sì ń wọ̀, wọ́n sì na ètè kalẹ̀ pé èwo ni a tún fàtíà àlùbáríkà alẹ́.
Fatiha to Fatiha.
Wọ́n wọ́n pé máa ta takraun nakra olùfàtà. Fata.
Fatiha là ń ké.
Mo ní láhájà ti Ìlọrin là fi ń kà.
Lájà tìlú wa là fi ń kà á.
Wọ́n ní ó ní òun sì fẹ́ máa, òun fẹ́ máa jó, mo ní a máa jó sí náà ní lọ́dọ̀ wa.
Wọ́n máa jó, a máa jó sí náà.
Àwọn àfáà tí wọ́n ní.
Àwọn àfáà tí wọ́n ní.
Wọ́n fi gbèǹde fáwọn ọmọ ilé kéwú.
Wọ́n fi gbèǹde fáwọn ọmọ ilé kéwú.
Inú àwọn ọmọ kéwú lè dùn.
Inú àwọn ọmọ ilé kéwú lè dùn.
Torí wọ́n máa dún lọlé.
Wọ́n máa dún lọlé.
Tó bá tún dọ̀la.
Tó bá tún dọ̀la.
Wọ́n tún ní, ah, tún lọ.
Tó bá ti débi fájà alábàákà.
Pàdé fájà alábàákà, inú yóò tún máa dùn.
Inú yóò tún máa dùn.
Òun la kọ́, òun la ṣe gbẹ̀yìn.
Òun la ṣe gbẹ̀yìn.
A kọ̀ sí òun la kọ̀kọ́.
A ṣe tàwọn Tá a bá ṣe bẹ̀ tán.
Tá a bá wá ṣe bẹ̀ tán, Gbogbo wa lápapọ̀.
Gbogbo wa lápapọ̀.
A wá sọ pé Ọlọ́run ó gbà á.
Ọlọ́run ó gbà á.
A wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
A wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́mọdé àyàn parẹ́ mọ́ o. Ọlọ́mọdé àyàn parẹ́ o. Ọlọ́mọdé àyàn parẹ́ o. Yọ́ máa bẹ ní gbogbo ìgbà tí ìgbà bá ń bẹ ni.
Yóò máa bẹ Gbogbo ìgbà tí ìgbà bá
Yọ́ máa bẹ ní gbogbo ìgbà tásìkò bá ń bẹ ni. Alibarikola Muhammad Rasulullah. Wala sallallahu alayhi wa sallam. Àti ṣe, àti Naam.
Ká tó ké Fatiha náà. Kódà bí òde tó nǹkan kan.
Ẹ̀yà kúmọ̀ lọ.
Ara o, a sọ, bàbá Síra, tí mo fi ní ẹ mọ̀ bọ̀ nù nínú àwọn jàmọ́.
Ok.
Tí wọ́n sì dúró púpọ̀ fún wọn.
Owó ta ló lè, ta ló lè
Bẹ́ẹ̀ tí jókòó, bẹ́ẹ̀ ni mọ́tò wọn wọlé.
Allahu akbar.
Ilé tí wọ́n ní tòsí bí.
Allahu akbar.
Wọ́n ní wọn ò tí ì wọlé bá ṣe ń bọ̀ náà, bá ṣe bọ́lẹ̀ nu mọ́tò náà báyìí. Ó ní mo ní ká máa bọ̀.
Allahu akbar.
Ẹ gbọ́dọ̀ mọ́ borí kú oríire tó wá láti Ìlọrin.
Ya.
Wọ́n ní Ọ̀yọ́ ló lọ lákámọ́ purọ́. Ọ̀yọ́ ni wọ́n.
Ọ̀yọ́ làwọn, Allahu akbar.
Ìbàdàn ló ní ká sùn ká sọ̀rọ̀. Ìlọrin ló mọ̀ tí ìrà tó mẹ́jọ dá. Ọ̀yọ́ ló lọ́la káwọn
Máa kó wá Ìbàdàn ló ní ká sùn ká sọ̀rọ̀. Ìlọrin ló ní òbí àtó mẹ́jọ dá.
Allahu akbar.
Àbá wọ́n sì ń sọ̀rọ̀ ń bàdàn mi ò kan rú ẹ̀.
Ń sọ̀rọ̀ o.
Àwọn ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ṣe wá sí kan ní Alákíá. Ìtọ́ wa ń gbọ̀n mí pé ẹ bá jẹjá tọ̀ sẹ́gbẹ̀ẹ́ ilé tí wọ́n tó ti wó yìí. Tábàrí tí wọ́n kọ síbẹ̀ wípé tọ̀ sí bí kò sùn tọmọtọmọ. Gbogbo bá jẹ́ tọ́lọ́. Ìtọ́ sì lọ lẹ́ẹ̀kan náà, mo lọ bí wá sí, mo dé kò kí tó wá tọ́.
La ilaha illallah.
Báwa ń sọ̀rọ̀ pa pé tírẹ́sì Ìlọrin lè.
Ìlọrin bẹ́ẹ̀ ni.
Ẹ bá rẹ́ lòmíì, ẹni kò náà mọ̀, ẹ wá díẹ̀ Ìlọrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Àwọn Ìlọrin náà wá dé.
Alhamdulillah.
Ẹ dákun, ẹ̀yin lè fi kó wà dùn àyè.
Alhamdulillah.
Inú àwọn àbọ̀ Ọláwùmí náà ni.
Allahu akbar.
So níjọ́ Jímọ̀ yìí, Ọlọ́run gbà.
Ọba ah tọ́ ọlọ́wọ́ falbarka, ọlọ́wọ́ falbarka, eya, ọlọ́wọ́ falbarka sí. Allahu akbar. Àmín, àmín ya Rabbi, àmín ya Rabbi. Allahu akbar. Àmín, àmín, àmín. Allahu akbar. Ṣeun. Allahu akbar. Eya, eya, alhamdulillah, alhamdulillah. Ọ̀dà. Àmín, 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 àmín ya Rabbi, àmín ya Rabbi, àmín ya Rabbi. Ọlọ́run ó sì bẹ́ẹ̀. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó lẹ̀, ẹ jòkó lẹ̀, Ọlọ́run ó sì bẹ́ẹ̀.
Wọ́n ti wọlé.
Allahu akbar.
Àlùfáà wa Sulaiman Ọláwùmí.
Allahu akbar.
Níjọ́ Jímọ̀ yìí ló náà kó mọ̀.
Allahu akbar.
Jímọ̀ tó lọ yìí, Muhammad Saheed.
Náà lọ sọ Allahu
Adébáyọ̀ Ọláwùmí.
Allahu
Bàbá Ọláwùmí pátá.
Allahu akbar.
Ọlọ́run tó mọ̀lẹ́ ọ̀tá
Àmín.
Muhammad Sọ́ọ̀lì. Ẹ̀ òun náà ti jáde lọ́dún tó lọ yìí.
Allah.
Àdúgbò ló wà. Bàbá wa yìí, mo rò pé orí láìpù náà ti rí pété òjá pàlù ní wọ́n láì Mo fi ní káwọn ọmọ òdì.
Allahu akbar. Allahu akbar.
Ẹ bàbá yìí náà ládùúgbò làwọn náà wà.
Allahu akbar.
Owó ẹ̀yọ́ wọn kí ó tó jẹ́ yín bá kú lọ́wọ́ yín. Ìyẹn máa bí àlùbáríkà ní.
Allahu akbar. Alhamdulillah. Orí ẹ yóò di wọ ọlá àdúgbò, ọlá àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, ọlá àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Alibarika náà ló kálukú rà. Ọlọ́run ṣe alibarika náà jọ pọ̀. Ọlọ́run ṣe alibarika náà jọ pọ̀. Gbogbo ojú tí ń wò wá lórí àdúrà tá à ń ṣe fún bàbá wa Ọláwùmí, ojú tí ń wò wá, ojú náà ní fọ́. Etí tí ń gbọ́ wa, etí náà ní di. Gbogbo ẹsẹ̀ tó dé yà yìí, ẹsẹ̀ náà ní rọ. Alibarika ọlá Muhammad Rasulullah. Àwọn tí ó padà máa wò ó bí a bá parí.
Ní inú òun tún pẹ̀lú program tó wo owó ẹlẹ́ kọjá ní.
Àwọn méjèèjì.
Ok.
Kájú ẹ̀ bàbá.
Ah.
Àwọn ọmọ bíbí inú rẹ̀ ní.
Allahu akbar.
Kébi ló wá kó tẹ́ ń gbé kí kájú ẹ̀ náà máa rí.
Ba ọya, ẹ máa bọ̀ wá bí.
Ọ̀yà.
Àwọn ọmọ kájú ẹ̀dà.
Ọ̀yà, ọ̀yà.
Ọya, bọ́ sí àyè.
Àwọn kájú ẹ̀ ẹgbẹ́.
Ọya, kọjú sílẹ̀, kọjú dára. Ojú mi dára.
Ẹ̀
Àwọn eléyìí jọ bàbá púpọ̀. Ah, ah, ọ ọ ọ ojú kájú ẹ̀ là ń wò yìí. Ah, ah, Ọlọ́run ó jẹ kí ló kọ́ sí ẹ? Mubarak wọ́n kọ́ ẹ́ Farid ẹ oní ajiwa kájú ẹ̀ bàbá. Ọmọ kéwù bàbá lórílẹ̀ ni. Àyè tí wọ́n ti kéwù rèé. Wọ́n á fi gbogbo ẹ̀mí àti ìfẹ́ wọn fún bàbá Alágége tòní.
Wọ́n á fi gbogbo ẹ̀mí àti ìfẹ́ wọn fún bàbá Alágége tòní.
Ah, wọ́n fẹ́ràn bàbá Alágége tòní púpọ̀.
Wọ́n fẹ́ràn bàbá Alágége tòní.
Ní ìfẹ́ tó lágbára.
Nífẹ̀ẹ́ tó lágbára.
Ọba ti kọ̀rọ̀ ń pa bàbá Alágége ya ní ire o, àbí?
Ọ̀rọ̀ pa bàbá Alágége ní
Ẹ̀yìn ọba sọ ọgbọ́n tí ó sọ tán, àwa a ní ire o. Kájú ẹ̀ náà, àwọn ọmọ bíbí inú tiwọn náà wà ní.
Kájú ẹ̀ náà. Àwọn ọmọ bíbí inú tiwọn náà wá
Ẹ lè mú mi bí tí mo ti mú.
Ọlọ́run bá wa sí làákàyè.
Ọlọ́run ó sí làákàyè fún kéwú o.
Àmín.
Ẹ dàgbà, ẹ ju bàbá yín lọ o. Ẹ ṣe àlùbáríkà láyé. Ọlá Muhammadu Rasulullah. Àwọn eléyìí ó tiẹ̀ ṣàpù dáadáa.
Àwọn eléyìí ó tiẹ̀ ṣe àpò.
Wọ́n stand ńlẹ̀lẹ̀.
Wọ́n sáàdì lẹ̀lẹ̀.
Ẹ wọ́n stand ńlẹ̀lẹ̀.
Wọ́n sáàdì lẹ̀lẹ̀.
Àkàtí màá yìí tí ó padà tó bàbá wọn báyìí gbì.
Àtàbí tó padà tó sí bàbá
Inú àwọn méjèèjì yìí, Ọlọ́run jẹ́ ní àlùbáríkà.
Nínú àwọn méjèèjì.
Ẹ̀yẹ́ máa lè jòkó ní ẹ máa lọ. Àwọn máa ti kájú ẹ̀ ní.
Alúnaka.
Àbá àwọn ayẹ́sẹ̀ alúnaka adé Ìlórí.
Àbá wa yìí ká ní lórí.
Ọmọ mi nù.
Ọmọ àlùfáà wa.
Ọmọ àlùfáà wa ayẹ́sẹ̀ alúnaka.
Ọmọ àlùfáà wa yẹ̀sẹ̀ àlùmẹ́kà.
Ọmọ bàbá wọn Láwùmí.
Ọmọ bàbá Ọláwùmí.
Iná tó lòun náà.
Farid dà.
Ọmọ bàbá Lágége. Ọmọ ọmọ bàbá Lágége. Bàbá Lágége ló ṣàdúrà fún.
Bàbá Lágége náà ṣàdúrà.
Àwọn ni wọ́n sọ lóko. Àwọn ni wọ́n tọrọ àlùbáríkà fún. Òun náà ń bẹ nílé bàbá àyà rẹ̀.
Àwọn náà bẹ́ẹ̀lì bàbá yẹ.
Lọ́dọ̀ bàbá wa yíyà yìí.
Bàbá wájú kọ́ lè rí wọn.
Òun náà tó ń kéwú mẹ́. Àfáà ni bàbá bàbá rẹ̀.
Ṣèkánà.
Àfáà ni bàbá àyà rẹ̀.
Ẹ ti lọ jẹ ẹsẹ̀ mọ́ àjáàbí.
Àfáà ni bàbá rẹ̀. Àfáà ni ìyá rẹ̀.
Ilé tó
Ọmọ ìdílé àfáà ni wọ́n ti jáde.
Ilé àfáà ni wọ́n.
Àlùbáríkà wọn ràn, ọlá wọn ràn, ògo tiẹ̀ ó tún ju ti bàbá rẹ̀ lọ. Àlùfáà ẹsẹ̀ àlùnákà, Ọlọ́run ní jọ́ máa padà sí ibú. Àlékún sọ àtàbò rẹ̀. Ibi Ọlọ́run ṣe é fún yẹ́sẹ̀ àlùnákà dé, Ọlọ́run ní jọ́ bá kú bẹ́ẹ̀. Yẹ́sẹ̀ àlùnákà ó tún máa ga sí i. Gbogbo yẹ́sẹ̀ yẹ́sì lẹ́ẹ̀kan náà ní yẹ́sì. Ọlọ́run ò ní ṣe nóò. Ọlá Muhammad Rasulullah. Wọ́n náà lè jòkó.
Nípa mọ́ ọmọ yìí.
Ok.
Nínú àwọn tí wọ́n kí ń dárù náà ni. Àwọn ni wọ́n pè mí ní sìnmọ́ wa ni mo wà pẹ̀lú sí òjàgbọ́n.
Allahu akbar.
Wọ́n ní táwọn fẹ́ sọ fún mi náà nù pé a kú àlejò.
Tọ ìyá tó bí náà ń wò lọ́wọ́. Allahu akbar, Allahu akbar.
Bó ti wá wà yìí.
Ìyá.
Tó bẹ́ẹ̀ bá pè pé ń tẹ́ wí látàárọ̀, kó máa wí, kò ní pèkan pèkan.
La ilaha illallah, la ilaha illallah. Ọlọ́run tó kọ̀mpútaráìsì rí rẹ̀, Ọlọ́run ní jẹ́rìí ló kú o. Ahmadu Tijani, wọ́n ní ìyá tó bí ọwọ́ wa lọ́wọ́ báyìí láti lọrin. Wọ́n wá ní ìyá wa pé àwọn pé ẹni kóhun náà súnmọ́ àtàyèsè. Ọlọ́run ní dára káyìí lẹ́rú o, ayé ò sì ní dàrú fún ọ. Ó dé yàn láyé, yóò yí ọ mà ọlọ́ àwọn ẹni Ọlọ́run níjòkó. Bẹ́ẹ̀ ni ó ṣe fún gbogbo yín náà, bẹ́ẹ̀ ni ó ṣe fún gbogbo yín náà. Àlùbáríkà yọ pọ̀. Ibi mo ti mọ̀ pé làákà yìí múná dáadáa, ọkàn tèmi náà sì balẹ̀ bí mo wà. Wọ́n wá ní àyà yìí ẹ bá ń wà lẹ́ẹ̀kan náà lẹ́sìn wá jáde fún mi. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo yín wọ́n sàlùbáríkà sí o. Ọlá àbáwá Sheikh Adam, ọlá àbáwá Mudirul Markaz, gbogbo àwọn tí ń wò wá gan, ọlá fatiha méjì tafẹ́ sí yìí, gbogbo bí ẹ ti ń wò wá, àánú Ọlọ́run ọmọ báyìí. Ẹrú Ọlọ́run kan ní sọ fáàfáà nísìnyí one life, ó ní òun Ọlọ́run ọmọ pé bí ìlà ń bọ̀, ó níwájú ọ́fíìsì òun mọ̀ gbà kọjá tóun ní bàbá jákúmọ̀lẹ́, ọ wá wọ láìfù padà nísìnyí lọ́wọ́ wá pé àṣé ọ̀bọ bàbá ọláwùmí ń bẹ ní ẹ̀ ń lọ. Ọlọ́run jádùn àti iná ọgbà o. Ọlọ́run ṣàlékún orí yín o. Ayé tá a wà yáyà àlùbáríkà ni, àyè mọ́lẹ̀ ni. Bàbá wa yìí, èèyàn dáa, kí ló kọ yín? Bàbá wa Taofik, èèyàn dáadáa ni wọ́n. Bàbá wọn Láwùmí, nínú àwọn olóyè yẹn wọ́n níbẹ̀ lẹ́wà.
Àríwá joyè of Darul
Allahu akbar. Ẹ̀rí wà lóòótọ́ kẹ́ tó joyè, àríwà lára ayé ká tó fi joyè. Òun náà ń pè ní àríwá joyè. Bẹ́ẹ̀ bá níwà, àwọn ò ní sọ pé ẹ máa bọ̀ wá. Ẹ̀tún wá jòkó, ẹ̀yin lẹ́tún wá ní àwọn ní máa ṣàdúrà fún yín. Ẹ̀yin lẹ́tún wá ní máa ṣàdúrà fún bàbá. Ẹni wọ́n dá léèyàn púpọ̀, wọ́n dùn súnmọ́. Ẹni ẹ wá sọ kí nìkan pé wọ́n fẹ́ràn wọn jù. Ẹ̀yin tẹ́ ẹ wíwùn, ẹ máa pé kẹ́lìmà kan ní tọ́já sí wípé Ọlọ́run ti gbà á kalẹ̀. Ilayhi yas'adu al-kalimu tayyibu wal amalu salihu yarfa'uhu. Gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá sọ tó bá dáa tó mọ́, Ọlọ́run ní ọ̀dọ̀ Ọlọ́run tààrà ní ọmọ lọ, kò ní sí intermediary láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àmọ́ iṣẹ́ tí èèyàn bá wá ṣe tọ̀ọ̀rọ̀ ni ó tètè jẹ́ kí ẹ wá ń ṣiṣẹ́ rí làwọn mọ̀ yín mọ̀, ẹ tó wá sọ̀rọ̀ ọdẹ jáde lẹ́nu. Ọlọ́run ní jẹ́ máa padà síbú. Àwọn ọmọ yóò sì dèèyàn, àwọn ọmọ yóò dèèyàn, àwọn ọmọ yóò dèèyàn, àwọn ọmọ yóò ní láárí. Ọlá Muhammadu Rasulullah yóò tún dá fún yín sí, yóò tún dá fún yín sí, yóò tún dá fún yín sí. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó sì fún yín. Àbá wa Suleiman Ọláwùmí, Ọlọ́run ó dúró tì í, yóò sàlékún dáadáa. Ó kọ bàbá tẹ́ sọ ọmọ náà yóò tún wọn, yóò jù wọn lọ. Ọlá Muhammadu Rasulullah. Àbá wa sọ́ọ́lì àbí sọ́ọ̀dẹ̀, Ọlọ́run ó sàlékún dáadáa, yóò sàlékún àlùbáríkà, yóò sàlékún àgbọ́yé àtàwíyé. Àtàfà wa Abdullah, àwọn aríwá ńlá ìfò làwọn ń sáré bọ̀ wá pé ah, bàbá àtàyè ṣeré. Ọlọ́run ní báyìí ló jẹ́ o. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn àṣà tíṣà.
Ẹ̀rọ Ọlọ́run kan ní Canada lòun wà, pé òun wà pẹ̀lú yín báyìí.
Tọ̀.
Pé kẹ́dá àwọn kẹ́ ṣàdúrà fún òun ní ìdíṣẹ́ alálùbáríkà ní Canada.
Ẹrú Ọlọ́run náà, Ọlọ́run ó ṣe fún un. Ó ní Canada lòun wà, Ọlọ́run sì ń bẹ pẹ̀lú wa báyìí. Iṣẹ́ alálùbáríkà, Ọlọ́run ó ṣe fún ọ. Iṣẹ́ alálùbáríkà, Ọlọ́run ó ṣe fún ọ. Iṣẹ́ alálùbáríkà, Ọlọ́run ó ṣe fún ọ. Bí tiẹ̀ ti rínu, àlùbáríkà rẹ̀ ó máa pọ̀ sí. Àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ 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 tẹ́rí bẹ́ẹ̀, gbogbo yín ni ó máa dáa fún. Ọlá Muhammad Rasulullah. A ṣe fatiha náà, ẹjẹ́ àṣà alákọ̀ọ́kọ́. Bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in.
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ pé fatiha.
Àlùbáríkà. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ wá wípé ẹwúlẹ̀ mẹ́ta pé Ọlọ́run ọgbà.
Ọlọ́run mú wọlé àṣẹ. Ọlọ́run ọgbà. Ọlọ́run mú wọlé àṣẹ. Ọlọ́run ọgbà. Ọlọ́run mú wọlé àṣẹ.
Ọlọ́run mú wọlé àṣẹ.
Wọ́n ń pè lé àṣẹ.
Wọ́n ń pè ní àṣẹ.
Baitul Mahmud.
Baitul Mahmud.
Ibẹ̀ lé àṣẹ Ọlọ́run.
Ibẹ̀ nílé àṣẹ Ọlọ́run.
Bí Ọlọ́run ti pàṣẹ gbogbo nǹkan.
Ibi Ọlọ́run ti ń pàṣẹ gbogbo nǹkan nìyẹn.
Àwọn àfa ẹlòmíràn àgbẹ̀ wọ́n bá ní àdúrà bá ní Ọlọ́run mú wọlé àṣẹ wọn ni à níbo ní ilé àṣẹ, ilé àṣẹ ń bẹ. Amúrù náà ni wọ́n ń pè láṣẹ.
Amúhù náà ń pè láṣẹ.
Amúrù.
Amúhù.
Ee, amúrù pé kò sí tó lè tú amúrù sí láyé fílò la amúrù àbí Àṣẹ náà ló tù sí.
Òun náà ní Amúhù sí láyé. Àṣẹ náà ló.
Òun náà ń pè ní commanding tone.
Kọ̀mántò. Kọ̀mántò.
Command tone, ó ṣeun. Ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó sì ṣe bẹ́ẹ̀.
Ó sì ṣe bẹ́ẹ̀.
Àwọn àfa àwọn ní fa innamal amru bainal káfí wà nùn. Ọmọ mi kan, ọ̀kan nú àwọn ọmọ mi, Fadlula, ọmọ bọ̀dá mi ni. Ọlọ́run sì fún ọmọ náà, ó bọ́n ńlá káyì púpọ̀. Ọwọ́n ní akara mọ́kànlá, ó náà máa ní fa innamal amru bainal káfí wà nùn. Ah, ó ní akara fún ńlá, ó lóun rò pé bainal káfí wà nùn ní amúrù òmú ní èéṣe. Ó ní káfù àti nùn, ó ní kún ní jẹ́ bẹ́ẹ̀. Ó ti wá Ọlọ́run sọ pé náà máa múlò sára ayé kú làlà ó kún fáyẹ̀ kú nù. Ó ní báàdàlì káfù wà nùnù ní amúrú Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́yìn náà káfù wà nùnù. Mo ní aha, ìmọ̀ ló tún dààmú wọlé báyìí. Ẹ̀yàn mọ́ríkàsì àwọn àti ìsọ̀rọ̀ ọmọ dáàrú dáàrú ló ti jáde. Mo ní mo wá dákẹ́ lọ. Mo ní ọ̀rọ̀ tó máa sọ yìí mà rí bẹ́ẹ̀ lóòótọ́. Àbí kún fàyàkùn báàdàlì káfù wà nùnù. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní àmọ́ bó ojú sí bẹ́yìn náà káfù wà nùnù, kó tó pé káfù ni nǹkan ó ti máa ṣe. Kó tó pé kún.
Gbogbo àwọn sáré yé lórí ní láì.
Allahu akbar. Ẹwà ẹ wọlé ẹfún aláyè. Gbogbo àwọn tí ń wá táyé sí láìfún nu.
Wọ́n ti ń tọ̀lọ̀ pòfẹ́sọ̀ báyìí.
Allahu akbar. Ẹ jòkólẹ̀ ẹ débẹ̀. Ó ti bá wọn káàfù Ọlọ́run ní kún ní káàfù ní kọ́lọ́run ó tó wí bẹ́ẹ̀. Kọ́dà wọn lè pè é ní kọ́bùlà káàfù wà náà. Kó tó di pọ́nrán ó pè kún kó tó wí bẹ́ẹ̀. Ó ti yé bá wọn kó tó ànyẹ kú làlàhù kún. Wọ́n bá tú bẹ́ẹ̀ náà wípé ànyẹ ìnàmá amúrú ìsá àràdà ṣe tó bá ṣe ìràdà tó fẹ́ ànyẹ kú làlàhù ẹnu kọ́ sọ fún wípé kún ni kọ́kàn sọ fáyẹ̀kún ní tí wọ́n ń ṣe before kó tó sọ pé kó ṣe ni. Kò síbi ẹjú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ju amúrú Ọlọ́run sí tẹ́ ju sí amúrú rẹ̀ òun náà la fi tọrọ. Ọlọ́run mọ́sá jẹ́ kí gbogbo ń ta tọrọ fún yín ọ̀sẹ̀. Ẹ wá bá ń pé ẹ yọ máa pé wàràfà náà wù máa ká náà lè ya ìtẹ́ yọ máa wúnu ẹ wà nínú ká ní sí bàbá. Bàbá àtàná náà ni ó wa mùdírù náà yìí al-umru zani, àwọn ni al-umru zani, àwọn ni ẹ̀mí láìfù kejì fún bàbá Ọláwùmí. Bàbá Ọláwùmí tàná láìfù méjì náà wọ́n ń lọ, wọ́n ti lo láìfù tàná, ó ti báwọn láìfù tòní ni wọ́n tún wá ń lò yìí. Tẹ̀tíkẹ́tì báwọn láìfù tòní òun, ẹni tí ń lo tàná òun náà ní ń lo láìfù tòní yìí náà. Tọ́lá àwọn ẹni Ọlọ́run kì í kú, wọ́n fira wọn lẹ̀ sàárọ̀, wọ́n fira wọn lẹ̀ sàárọ̀ mọ́ ni. Wọ́n bá jẹ́ ní eré àbí tọ́ bá jẹ́ ní ibi nìkan ni wọn ò ní ríbi jura wọn sí. Tọ́ bá wá rí bẹ́ẹ̀, ẹ máa pé n bá ti pé wàrà fáànà màkà wàrà fáànà lákà bíkíràkà o, ẹ máa wá pé wàrà fáànà màkà náà àlè. Wàrà fáànà lákà bíkíràkà o. Wàrà fáànà lákà bíkíràkà o. Alámúnasìrá lákà bọ́díràkà o. Wàrà makana. Wàwàdánà ànkà wùsíràkà o. Wàrà makana. Alladhi anqadha sahraka o. Warafana laka dhikraka. Warafana fa inna ma'al usri yusra. Warafana inna ma'al usri yusra. Warafana fa idha Faragita fansab
ورفعناه مكانا عليا.
Wa ila rabbika farghab.
ورفعناه مكانا عليا.
ورفعنا لك ذكرك.
ورفعناه مكانا عليا.
ورفعنا لك ذكرك.
ورفعناه مكانا عليا.
Makana aliyya, òkè tó ga Tọwọ́ ọ̀tá ò lè débẹ̀.
Òkè tó ga.
Bí yàrá ti dókè òun tán, ọwọ́ ọ̀tá ò sì lè débẹ̀.
Ọwọ́ ọ̀tá ò lè.
Bẹ́ẹ̀ bí òkè tá a kọ́ gùn lọ lẹ́ẹ̀kan lókè lókè tọ̀hún dẹ́mà pé ni wọ́n wà ń sàlẹ̀ ò lè náwó sí wa.
Ẹ̀mẹ̀fẹ́ ni wọ́n wà sálẹ̀.
Wọ́n lóun fẹ́ fọwọ́ fa aṣọ mi láti ìsàlẹ̀.
Wọ́n ló fọwọ́ fa aṣọ àlùfáà láti.
Níbo ló ti fẹ́ rẹ́ǹtì ọwọ́?
Níbo ló ti fẹ́ rẹ́ tí
Ọwọ́ wo ló fẹ́ fi kún ọwọ́ rẹ̀ tí èdè bẹ́ẹ̀? Bọ́lọ̀ ń bá wa gbéyàn dérú òkè ni.
Olúwa bá gbìyànjú òkè.
Ọ̀tọ́ ọmọ wa wò ó pé ọmọ àlè ọwọ́ rẹ̀ á agbátọ́ padà gòkè yìí, ọ̀nà bó la gbà tẹ́ gùn débẹ̀? Gbogbo ọ̀nà tẹ́ gbà dé òkè ńlá ni Ọlọ́run oníjọ́ tọ́ ma. Ẹ jẹ́ àṣẹ àmì mẹ́ta bẹ́ẹ̀. Àmín.
Ní máìkì tó bá lọ sọ́dọ̀ àwọn bàbá.
Ok.
Ẹ̀rọ Ọlọ́run kan ti ń sọ pé ó ní mọ́tò tẹ wà yìí, ó mọ̀ pé gbígbàdúrà gidi ni.
Allah.
Ó ní ẹlẹ́kẹ̀ẹ́ ṣàdúrà fún náà, màá ní kó sí ayọ́kadà àìsàn, ó ní rárá.
Ẹ jẹ́ á tún wí pé alhamdulillah.
Àníkà dúpẹ́ fọ́rọ̀ lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah rabbil alamin.
Nígbà àwọn ọkọ̀ wọn ní láwà ní.
Ẹ̀rí pa sóríire púpọ̀.
Ẹ̀rí pa aṣoríire púpọ̀. Alhamdulillah.
Oríire tí ó lálàá.
Oríire tí ó lálà.
Látijọ́ àlàrúbá tó lọ.
Láti jọ́ àlàrúbá tó lọ.
So ní tí ẹ̀ mọ́ bó mo ti wà mọ́.
Àwọn bàbá òtí ẹ̀ bàbá wọn ti wà mọ́.
Nígbà tí mo rí n tó kà mí láyà.
Nígbà tí àwọn bàbá rí tó kà wọ́n láyà.
Kò nídìí kéèyàn máa dààmú, àwa wọlá òmìnira ní kálukú ń kí.
Kò nídìí kéèyàn máa dààmú, bàbá wọn ọlọ́run mi náà ní kálukú ń kí.
Lẹ́yìn ìjọ mo wá níjọ́ àlàrúbá.
Níjọ́ àlàrúbá.
Ìjọ kejì ẹjọ́ àlàmísì.
Ìjọ́ keje ẹjọ́ àlàmísì.
Òun ni mo ti kọrí sí Ìlọrin.
Wọn làwọn bàbá ti kọrí sí Ìlọrin.
Kódà mo pa fóònù.
Kódà bàbá pa fóònù.
Nígbà tí mo wá dé Ìbàdàn.
Gbàtà bàbá dé Ìbàdàn.
Mo ṣẹ̀ wá tàn.
Lẹ́sẹ̀ wá tán.
Torí wọn pé mo lè rí ẹni tí ó pè mí pé òun ti wà ń bí.
Torí àwọn bàbá mọ̀ yí pé àwọn ò rí ẹni tí ó pe àwọn páwọn ti wà ń bí táwọn onílé dé Ìlọrin náà mọ́.
Mo sì gbọ́dọ̀ dé Ìlọrin yẹn. So látijọ́ náà dè ní.
Láti jọ́ náà dè ní.
Bí mo ti wá ń gba kọ́ọ̀lù nìyẹn.
Báwọn bàbá ti ń gba kọ́ọ̀lù lónìí.
Nígbà mo wá dé Ìlọrin.
Gbàtà bàbá wá dé Ìlọrin.
Bàbá wa Fọdílátù Sheikh Abdulkadir Juma Mèmọ́sà.
Bàbá Fọdílátù Sheikh Bàbá Fọdílátù Sheikh Abdul Qadir Juma Mèmọ́sà ọjà gbọ́rọ̀.
Ọjà gbọ́rọ̀. Tí n bá mọ̀ pé báwo ni ó ti rí ni, èmi náà ò bá wà.
Wọ́n ní ti mọ̀ pé báwo ni ó ti rí ni èmi náà bá wà.
Mo ní wàláhì ìmọ̀ pé bẹ́ẹ̀ ni ó ti rí, ó kàn sáà yà mí lẹ́nu náà ni.
Bàbá ní wallahi àwọn ọmọ pé bẹ́ẹ̀ ni ó ti rí, ó kọjá àyà àwọn lẹ́nu náà ni.
Ẹ̀mùdírù Haruna Rasheed.
Mùdírù Haruna Rasheed.
Wọ́n ní tọ́wá yìí pé kì í ṣe pé àwọn rí lókọ̀ọ́lá ni àwọn náà bá wà níbí.
Wọ́n ní tẹ́wá ewé kéré ṣe páwọn rí lókọ̀ọ́lá ni àwọn náà bá wà níbí.
Dr. Musa Alábẹ́rẹ́ Àfáyàsí.
Bàbá Dr. Musa Alábẹ́rẹ́ Àfáyàsí.
Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ lọ gbáà.
Àwọn àgbàlagbà wá pọ̀ bẹ́ẹ̀ lọ gbáà.
Ó wá jẹ́ mọ bóònù bàbá Ọláwùmí ti tó lọ́dọ̀ àwọn èèyàn.
Ó wá jẹ́ káwọn bàbá ọmọ bóònù bàbá Ọláwùmí ti tó lọ́dọ̀ àwọn èèyàn.
Bàbá wa àgbà ayọ̀ ló ti wálé ni.
Bàbá wa àgbà ayọ̀ ló ti wálé ní.
Nígbà tí bàbá wa Táyé ṣe náà wá pè mí.
Gbàtí bàbá wa Táyé ṣe náà wá pè àwọn bàbá wa.
A àyà tó wá kà mí.
Àyà tó wá ka àwọn bàbá wa.
Ẹ dákun, ẹ̀yà sọ pé Allahu Akbar.
Ẹ jẹ́ gbé Ọlọ́run tóbi.
Ẹ tún sọ pé Allahu Akbar.
Ẹ jẹ́ gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí.
Ẹ sọ pé Allahu Akbar.
Ẹ jẹ́ gbé Ọlọ́run tóbi.
Gbogbo àwọn tí yẹn ó mọ dààmú kó tó rí wọn.
Gbogbo àwọn tẹ́yìn ó máa dààmú kó tó rí wọn.
Tí fáàrí kọ́, Ọlọ́run ló ṣe àlùbáríkà wọn bẹ́ẹ̀.
Tí fáàrí kọ́, Ọlọ́run ló ṣe àlùbáríkà wọn bẹ́ẹ̀.
Gbogbo wọn náà wá ń kíṣẹ́ Ọlọ́run.
Gbogbo wọn náà wá ń kíṣẹ́ Ọlọ́run.
Mo kí àwọn àlùfáà wa àgbà.
Wọ́n kí àwọn àlùfáà àgbà.
Fọdílàtù Sheikh Abdulwasi.
Bàbá Fọdílàtù Sheikh Abdulwasi.
Waliyullah.
Waliyullah.
Alijakimali.
Alijakimali.
Àtayéṣe one.
Àtayéṣe one, ọmọ bàbá Lágége.
Allahu Akbar. Ẹ̀rí táwọn èèyàn ń sáré wá ń gbà tí wọ́n rí pé bàbá wà láì.
Àwọn èèyàn wọ́n ń sáré wọ́n gbàtẹ́ pé bàbá wà láìfù.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kò sí ní tó jẹ́ kífẹ́ náà pọ̀.
Kò sí tó jẹ́ kífẹ́ náà pọ̀.
Ọlọ́run tànábì ni.
Tọ́lọ́run tànábì ni.
Látara bàbá Lágége.
Látara bàbá àgbà Lágége.
Àwa adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ayé ń retí àti fi wá sí ẹ̀yẹ́ ń jò ní.
Ayé ń retí àti fi wá ṣe ẹjọ́ ní.
Látara Mudirul Markaz.
Látara Mudirul Markaz.
So àyà tiwa náà ká òkè.
Àyà àtàwọn bàbá wa náà ká òkè.
Àyà wa náà ká òkè.
Àyà wa náà ká òkè.
Ọlọ́run bó lọ́rọ̀ yóò já sí.
Ọlọ́run bó lọ̀rọ̀ yóò já sí.
Ó wá já síbi tó dùn máa wà nínú.
Ó wá já síbi tó dùn mọ́ wa nínú.
Ó wá já síbi tí ń ba àwọn ọ̀tá nínú jẹ́.
Ó wá já síbi tí ń ba àwọn ọ̀tá nú jẹ́.
Tí wọn ò sì lè rí dùnú.
Tí wọ́n sì lè rí dùnú.
Lópin ìgbà táyé bá jáyé.
Lópin ìgbà táyé wá jáyé.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo kí yín káàbọ̀ sínú ilé yín.
Àwọn bàbá kí yín káàbọ̀ sínú ilé yín.
Mo kí yín káàbọ̀ sínú ilé yín.
Wọ́n kí yín káàbọ̀ sínú ilé yín.
Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá rìn láyé.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá rìn láyé.
Orí òfurufú ni.
Orí òfurufú ni.
Orí ilẹ̀ gbẹrẹfu ni.
Orí ilẹ̀ gbẹrẹfu ni.
Orí omi ni.
Orí omi ni.
Ẹ rìnrìn ẹ̀mí náà ni.
Ẹ̀rìn ẹ̀mí náà ni.
Gbogbo òrìn tẹ́dà máa ń rìn.
Gbogbo òrìn tẹ́dà máa ń rìn.
Ọlọ́mọdé ẹ̀rìn náà sí.
Ọlọ́mọdé ẹ̀rìn náà sí lẹ́yìn.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Èyí tẹ́ tún ṣe yìí.
Èyí tẹ́ tún ṣe yìí.
Ìfẹ́ yín ti jòkó nu gbáyé olúwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìfẹ́ yín ti jòkó nu gbáyé olúwa rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó tún wá gbáàyè sí i.
Ó tún wá gba fúláàtì sí i.
Aláwa wọ́n ní irọ́ wo lo ní gbẹ̀gbẹ̀ ó pa tí ò ṣe déédéé ẹ̀.
Ọ̀hún ni wọ́n wò ló ní gbẹ̀gbẹ̀ ó pa tí ò ṣe déédéé ẹ̀.
Tó bá ní ròhun ni.
Tí bá ní ròhun ni.
Ó tó ń tó lè mọ́ ròyàn.
Gbẹ̀gbẹ́ tó ń tó lè mọ́ ròyàn.
Tó bá sì ní títa ni.
Tó bá ní tàun ni.
Ó tóbi ṣe déédéé tí tó lè mọ́ tàyàn.
Gbẹ̀gbẹ́ tóbi ṣe déédéé tó lè mọ́ tàyàn.
Àkọ́kọ́ rẹ̀ ti bízì nu ayé.
Àwọn ọmọ pé ẹ̀rọ ayé nu ayé.
Kẹ́ ẹ wá pè wípé á bí mo ti parí wá sí.
Kẹ́ ẹ wá pé pé á bí mo ti parí wá sí.
Kódà mo tún ní jòkó kan.
Kódà mo tún ní jòkó kan.
Ẹ wá ṣe bẹ́ẹ̀.
Ẹ wá ṣe bẹ́ẹ̀.
Ẹ wá wá.
Ẹ wá wá.
Ọlọ́run bá mi sẹ́yìn lẹ́sẹ̀.
Ọlọ́run bá sẹ́yìn lẹ́sẹ̀ lóore.
Ire tẹ́ fílẹ̀ lé.
Ire tẹ́ fílẹ̀ lé.
Ẹ dé bá.
Ẹ dé bá.
Èyí tẹ́ wá fílẹ̀ ẹ tún dé bá.
Èyí tẹ́ wá fílẹ̀ ẹ tún dé bá.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Ẹ ní kàndínkẹ́ tó wọlé.
Ẹ ní kàndínkẹ́ tó wọlé.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Làkọ́jákùn lé láfílà ṣe.
Làkọ́jákùn lé láfílà ṣe.
Bọ́lọ̀ ń bá ti lò ó pẹ̀lú yín.
Bọ́lọ̀ ń bá ti lò ó pẹ̀lú yín.
Pẹ̀lú báwọn àgbàlagbà tí máa ń lò ó.
Pẹ̀lú báwọn àgbàlagbà tí máa ń lò ó.
Ó ti tó.
Ó ti tó.
Ọlọ́run kó bá fi bá yín lò.
Ọlọ́run kó bá fi bá yín lò.
Kó ṣẹ̀mí gúngùn.
Kó ṣẹ̀mí gígùn.
Kó ṣe àlàáfíà tí ó máa ṣe déédéé ara.
Kó ṣe àlàáfíà tí ó máa ṣe déédéé ara.
Àlékún gbígbàdúà.
Àlékún gbígbàdúà.
Àlékún ìsọbádému.
Àlékún ìsọbádému.
Gbogbo yìí tẹ́ ẹ sọ nísìnyí.
Gbogbo yìí tẹ́ ẹ sọ nísìnyí.
Àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ ayélujára wọn.
Àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ ayélujára bàbá wọn.
Ó ju àwa tá a wà ń bí lọ.
Ó ju àwa tá a wà ń bí lọ.
Ṣe déédéé bí ìgbà tí èèyàn bá ń ka ìmọye tíra ni.
Ṣe déédéé bí ìgbà tí èèyàn bá ń ka ìmọye tíra ni.
Bẹ́ẹ̀ tí ń wọnú ilé ilẹ̀ tún jáde.
Bẹ́ẹ̀ tí wọnú ilé ilẹ̀ tún jáde.
Ẹlòmíì tó jẹ́ ní wáàsí táyé ń pè káàkiri.
Ẹlòmíì tó jó ní wáàsí táyé ń pè káàkiri.
Gbogbo ń tẹ́ yanjú yìí kò tó bẹ̀ kó yanjú ẹ̀.
Gbogbo ń tẹ́ yanjú yìí kò bí dákó yanjú rẹ̀.
Ó sábà pé wọ́n wọ́ ni.
Ó sábà pé wọ́n wọ́ ni.
Èmi ló fà á tí lè fi yàtọ̀ sílé.
Èmi ló fà á tí lè fi yàtọ̀ sílé yìí.
Kò yé òun sí.
Kí ló fẹ́lẹ̀ fọ́tíà kí ló fún tọ̀hún tó mọ̀?
Àròyé lòun fi gbá yòókù ń dì í.
Àròyé lè gbá yòókù ń dì í.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo bá yín dúpẹ́, ọba yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nínú oore tí mi máa tọrọ nu.
Nínú oore táwọn ọmọ tọrọ nu ni.
Gbogbo ìran àlùbáríkà tọ́lọ́run ó bá ṣe.
Gbogbo ìran àlùbáríkà tọ́lọ́run ó bá ṣe.
Ó jòkó lórí mímọ̀ ni.
Ó jòkó lórí mímọ̀ ni.
Ẹnu ẹnìkan ò gbá kólódò jágmálì.
Ẹnu ẹnìkan ò gbá kólódò ní jágmálì.
Bẹ́ẹ̀ yẹn bá wí bẹ́ẹ̀ yín jánu ni.
Bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀ yín jánu ni.
Ẹ̀rí tí wọ́n dánwò ni.
Àìmọ̀kẹ́ tí ń bẹ lára tiẹ̀ lọ́jọ́ wọn wí bẹ́ẹ̀.
Kì í wá pẹ́ tí máa wá dánwò kiri nu.
Bẹ́ẹ̀ tí máa wá dánwò kiri nu ni.
Mélòó rú èèyàn ló lè dẹ́rù tẹ́ dánwò ìwò.
Mélòó owó èèyàn ló lè dánwò tẹ́ dánwò ìwò.
Ọlọ́run ò ní balaka yìí náà jẹ́.
Ọlọ́run ò ní balaka yìí náà jẹ́.
Ọlá Qur'an al-Azim.
Àlùbáríkà Qur'an al-Azim.
Gbogbo gbìyànjú ọ̀tá lórí yín.
Gbogbo gbìyànjú ọ̀tá lórí yín.
Torí wọn ò ní sùn.
Torí wọn ò ní sùn.
Wọn ò ní jẹ.
Wọn ò ní jẹ.
Ọlá Qur'an al-Azim.
Ọlá Qur'an al-Azim.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Ila bi Quraysh ila fihim rihlat ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
Ó kú àdúrà kan ní ìbá ṣe àdúrà yìí.
Tí àwọn àlùfáà wa bá ṣe àdúrà yìí.
Báwọn àlùfáà wa bá ṣe àdúrà yìí.
Wọ́n ẹ̀sẹ̀ rántí nísìnyí o.
Àwọn bàbá ṣe rántí nísìnyí.
Ó ti wà wọn. Káwọn àfa àwọn obìnrin wà pé lè kíwù la wà.
Káwọn àfọ ọmọbìnrin gbà tó yẹ pé lè kí ó la wà.
Kí èèyàn bá délé kíwù yàn yín báyìí.
Bẹ́ẹ̀ bá délé kí ó yàn yín báyìí.
Èèyàn àwọn ọmọ kéwù retí kí ni àwọn àlejò tí àwọn àlùfáà wa gbà.
Àwọn ọmọ ẹgbẹ́ wọn máa retí kí làwọn àlejò táwọn àlùfáà wa gbà.
Kí ni tí gẹ́gẹ́ bí n tẹ́ sọ lẹ́ẹ̀kan, kí ni n tá a rí kọ́ lẹ́kọ̀ọ́ lára wọn.
Kí ni n tá a rí kọ́ lẹ́kọ̀ọ́ lára wọn.
Gbogbo nǹkan tá a sọ yìí nísìnyí.
Gbogbo nǹkan táwọn àgbàlagbà sọ yìí nísìnyí.
Bí òní ti rí.
Bóni ti rí.
Tó bá di ọ̀la tí àwọn tó jòkó yìí bá dàbí wa yìí, wọ́n tó jù wá lọ báyìí.
Tí ó bá di Tó bá di ọ̀la tá a bá tọ̀ àwọn àlùfáà wa.
Ọ̀la àwọn ó tún ṣe yàádà ogun ta òní yìí.
Ọ̀la ni ó tún dá irú eléyìí tá a jòkó yìí, ọ̀la ni ó tún dá padà.
Ẹ̀hẹ́n. So mo fẹ́ ṣàdúrà fún ẹni rè kan.
Bàbá yẹn ṣàdúrà fún ẹni rẹ̀ kan.
Àti dákọ̀ wọn ṣáájú.
Àti dá ọkọ̀ wọn ṣáájú.
Àmọ́ àfáà tó bá ń wá kílẹ̀ kan, tilka idhan kismatun diza.
Walakumu zakaru wa lahul
Ọlọ́run jọ dáa fún wa. Ẹ̀sọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ sọ lóòótọ́, ẹni kọ̀ǹpútà wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kọ̀ǹpútà ni ọ́.
Ayyakum Allah.
Wọ́n ti sọ ẹ pé Ọlọ́run wọ́n sọ dákọ̀ ọ̀rọ̀ yín nu. Ẹgbẹ́ kọ̀ǹpútà ní lóòótọ́. Bàbá ní tílíkà idhan kismatun diza, ó sì lọ lè gbé wá látọ̀hún. Ọlọ́run ojú ní alùbáríkà. Gbogbo ilẹ̀ lẹ́la alùbáríkà. Àti èkejì rẹ̀ náà, gbogbo ilẹ̀ sàlùbáríkà o. Hasan, Ọlọ́run fún ilẹ̀ alùbáríkà. Inú mi dùn tí ìmọ̀ fẹ́ láyè mi nu. Kí wọn láwọn máa kéwu tí wọ́n jiná tí wọ́n ẹ́ Ọlọ́run dà yín lágbà.
Àmín.
Ẹ̀hẹ́n náà.
ولكم الذكر وله الأنثى.
Ẹ̀hùn kan. Alakumu dakar. Ọlọ́run ní sí ẹ̀ ń sọ wípé ẹ̀yin lẹ́ lọ́mọ ọkùnrin.
Ọlọ́run níṣẹ́ ìsọ ipá ilẹ̀ lọ́mọkùnrin.
Wàlá òǹdà.
Wàlá.
Èmi Ọlọ́run mú ní ọmọ obìnrin.
Èmi ọlọ́mọ wá lọ́mọ obìnrin.
Ọlọ́run ní tẹ́ ń wí ni.
Ọlọ́run ní tẹ́ ń wí nì.
Idhan kìsìmátùn.
إذا قسمة ضيزى.
Kìsìmátùn dídá iná ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Sẹ́rí kìsìmátùn dídá. Ọlọ́run fẹ́ sọ wípé ìpínkùpín lẹ pín kẹ́ ẹ pín ọmọ ọkùnrin sọ́dọ̀ yín, kẹ́ ẹ pín obìnrin sọ́dọ̀ tèmi. Ìpínkùpín nù ni.
Àwọn ọmọ sọ pé ìkú pípín lẹ pín nì.
Ṣé wá rí ẹ wá wo Ọlọ́run ńgbà Ọlọ́run fẹ́ gbé wọn ọfẹ́ fi kísmù tí wọ́n ń ṣe yẹn, kísmù tí wọ́n ni bí wọ́n ti ń gbà ń jọ́sìtì tí wọ́n ń jọ́jì rẹ̀ ni. Ọlọ́run fẹ́ bì í dànù. Ọ fẹ́ wo kẹ́límà wo lóga wo ló fẹ́ lò, kẹ́límà wo ni ó lò tí ọ̀rọ̀ wọn ò fi já sí pé ọ̀rọ̀ wọn ò wúlò. Ó wá lo dìíza. Àwọn àfáwọn mímọ̀ wọ́n wá ní kẹ́límà dìíza, wọ́n ní gbogbo àmà wá sínú àfààl pé kò sí fíìlì kan tó wá ní àláwá sínú fìlà.
Insha Allah.
Ó ti bá wọn nínú gbogbo àfààl, kò sí tó wá ní sígà fìlà dìísá, kò sínú èdè Lárúbáwá, kò sínú èdè kankan nu gbogbo èdè tí ń bẹ láyé. Ọlọ́run wá lọ mú èdè tí ò sí rárá, tí a pé ní tí ọba dẹ̀ sí ò lè wúlò. Ọlọ́run wá fi ròyìn kísímà tí wọ́n ń pín fún òun Ọlọ́run.
Pé ikú pípín lẹ pín.
Èmi náà wá ní múlógà tẹ́yìn náà gbọ́ yé ń gbèsè ayé yín, ìyẹn ní fi ọ lè múlógà dìísá, kò sínú èdè Lárúbáwá, kò sínú èdè kankan. So irú ìpín yẹn
Ìwọ ìpín nì.
ni Ọlọ́run ó pín fún gbogbo ẹni ọba ní káyè yọ parí.
Lọ́lọ́run ó pín gbogbo ẹni ó bá ní káyé yóò parẹ́.
Ìpín tí ò sírù pé òun rí inú aburú láyé.
Ìpín tí ò sí ẹnu aburú láyé.
Ọlọ́run ó pín fún gbogbo wọn.
Lọ́lọ́run ó pín fún gbogbo wọn.
Bá a bá wá ń ṣàdúrà wọn yìí, àwọn tó wá fẹ́ káyè yọ máa dàgbà kọ́ máa yè.
Àwọn tó fẹ́ káyé yóò máa dàgbà kó máa yè.
Ẹ̀ kísímà tó wá dá àwọn ní aljasa ul awfa, kísímà tó dá lọ́dọ̀ Ọlọ́run.
Inshallah.
Ẹ̀san tó pé.
Ẹ̀san tó pé, ẹ̀san dáadáa.
Tí ò nídìíkù.
Tí ò nídìí kù.
Lọ́lọ́run ó ṣe fún ẹni wa.
Lọ́lọ́run ó ṣe fún ẹni wa.
Ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ wa.
Ẹni tí ó fẹ́ wa tá a fẹ́.
Ẹni tó fẹ́ wa tá a fẹ́.
Tó sì fẹ́, tó fẹ́ àfa rẹ̀ dénú.
Tó sì fẹ́ àfá rẹ̀ dénú.
Ó fẹ́ Sheikh Adam dénú.
Tó fẹ́ ṣe Ádámù dénú.
Ó fẹ́ bàbá Mùdírù tòní dénú.
Ó fẹ́ àwọn mùdírù tòní dénú.
Ó fi gbogbo ayé rẹ̀, gbogbo ayé rẹ̀ pátá àtàyé rẹ̀, ó fi ilẹ̀ fún Sheikh Adam.
Ó fi gbogbo ayé rẹ̀ àtàyè rẹ̀ lẹ́ fún Sheikh Adam.
Ó wá jẹ́ kí ó nífẹ̀ẹ́ irú àyè yìí.
Ó wá jẹ́ kó nífẹ̀ẹ́ wáyé yìí.
Látara kúrí wípé bàbá tó bí yín nífẹ̀ẹ́ Mọ̀lánà Sheikh Adam.
Látara pé ní pé bàbá tó bí nífẹ̀ẹ́ Mọ̀lánà Sheikh Adam.
Òun náà ni àlùfáà wa Sheikh Ahmad Mukhtar.
Òun náà ni àfọ́ Sheikh Ahmad Mukhtar.
Ìfẹ́ òun lágbára fún Sheikh Adam púpọ̀.
Ìfẹ́ ìlẹ́gbẹ̀rẹ̀ fún Sheikh Adam púpọ̀.
Bàbá tó bí wọn ló sì gbé sí wọn lẹ́mìí bẹ́ẹ̀.
Bàbá tó bí wọn ló sì gbé sí wọn lẹ́mi bẹ́ẹ̀.
Wọ́n nífẹ̀ẹ́ bàbá tòní púpọ̀.
Wọ́n nífẹ̀ẹ́ bàbá tòní púpọ̀.
Ìfẹ́ òun lọ́wọ́ apá àwa pọ̀ láfi wá di olólùfẹ́ tó dájú àtọ́ yẹ pé ẹ̀kọ́ dẹ̀ lómi ń rò wípé gbogbo ọjọ́ tí n bá ti wé kò yìnbọn má dọ́dọ̀ Mukhtaru bí tòun ti bí ìṣe ráyè wọn lèmi ọ̀fọ̀kà sí bí i tí jákùn ọ̀bẹ ìdẹ́kọ̀ kọ́kọ́ wọn dọ́dọ̀ rẹ̀ ibi tí Ọlọ́run ní kífẹ́ náà dé.
Ibi tí Ọlọ́run ní kífẹ́ náà dé.
Àfa Sheikh Ahmad Mukhtar, Ọlọ́run gbà fún.
Ọlọ́run gbà fún wọn.
Ọgbà àdúrà rẹ̀.
Ọgbà àdúrà wọn.
Ọgbà àdúrà àwọn tó bí.
Wọ́n sì gbàdúrà àwọn tó bí wọn.
Lérí ẹ̀.
Lérí wọn.
Ó wá gbà fún.
Ó gbà fún.
Ọkẹ́.
Ọtẹ́ wọn.
Okun.
Okun wọn.
Ọ̀gbọ́ gbogbo ntọ́lọ́run wá ṣe fún ni, Ọlọ́run wá fi nǹkan ẹyọ kan parí ẹ̀ fún lóore. Òun lóore tí ọwọ́n fún ẹni tó bá ga débi ọ ga dé ni. Kí lóore náà ni wípé kéèyàn ó débẹ̀ ni kọ́mọ̀ wá ríra ẹ̀ mọ́.
Inshallah.
Kò ríra rẹ̀.
Wọ́n ríra wọn.
Inú àìríra ẹni náà ni tí wọ́n ṣe ń yà yín.
Nínú ìríra ẹni náà ni tí wọ́n ṣe yà yìí.
Gbogbo ẹ̀lẹ́mí wọ́n ń wò lórí kiri yìí.
Gbogbo làwọn wọn wò lórí lẹ́yìn.
Ní àrà tí Sheikh Ahmad Mukhtar dáyà yìí.
Ní àrà tí Sheikh Ahmad Mukhtar dáníyà yìí.
Ó kún wa lójú púpọ̀.
Ó kún wa lójú púpọ̀.
Àmọ́ kò jọ èmi lójú.
Àmọ́ kò jọ àwọn bàbá wa lójú.
Torí bí tí ń senu.
Torí bí wọ́n ti máa ń ṣe nù ní.
Gbogbo ohun tí ń bá ń jẹ́ tọ́lọ́run.
Lórí gbogbo tí máa ń jẹ́ tọ́lọ́run.
Bí tí ń senu.
Bí tí ń ṣe nù ní.
Fún ààyè àwọn ẹni Ọlọ́run.
Fún àyè àwọn ẹni Ọlọ́run.
Bí tí ń senu.
Bí wọ́n ti ń ṣe nù ní.
Fún tó bá jẹ́ nǹkan Sheikh Adam.
Fún nǹkan tó bá jẹ́ nǹkan Sheikh Adam.
Sheikh Ahmad Mukhtar.
Bàbá Sheikh Ahmad Mukhtar.
Ọlọ́run pín kìsímà dìísá fáwọn kan.
Ọlọ́run pín kí sí máa dìísá fáwọn kan.
Pé ń tẹ́ pín ni mo dà pín yín nù.
Ìtẹ́ pín ni mo dà pín yín nù.
Ìpín Sheikh Ahmad Mukhtar kọ́ máa jẹ́ àlùjàsá àwùfá.
Ìpín wọn kó máa jẹ́ ẹ̀san dáadáa tó pé.
Èyí tó pé lápéjù.
Èyí tó pé lápẹ́jù.
Iná ní kọ́lọ́ wọn fi ránṣẹ́ Sheikh Ahmad Mukhtar.
Òun náà ní kọ́lọ́ wọn fi ránṣẹ́ sí àwọn Mukhtar.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Global Family.
Global Family.
Àti Alihuda.
Àti Alihuda.
Àti gbogbo ohun tí Ọlọ́run tún ṣe kalẹ̀ tó jẹ́ muasasa.
Àti gbogbo tọ́lọ́ tún ṣe kalẹ̀ tó jẹ́ foundation bàbá wa.
Muasasatu Mukhtariya.
Tí jẹ́ àwọn foundation àwọn bàbá wa yìí.
Ọlọ́run ò ní jẹ́ nǹkan kó bàjẹ́.
Ọlọ́run ní ẹ̀sẹ̀ kó bàjẹ́ bẹ́ẹ̀.
Home and abroad.
Nílé bíbá ilẹ̀ àbí lókè lẹ́yìn di.
Má fi nǹkan kan ṣe Sheikh Ahmad Mukhtar o.
Má fi kankan ṣe Sheikh Ahmad Mukhtar.
Má fi dójú tì wá.
Má fi wọ́n dójú ti wá rọ̀.
Má fi dójú tì wá o.
Má fi wọ́n dójú ti wá rọ̀.
Má fi dójú tì bàbá Mudir.
Má fi wọ́n dójú ti bàbá Mudiru.
Torí wípé bàbá ayé ti mọ̀ wípé ọmọ bàbá Lágége ni.
Torí pé ayé ti máa gbé àwọn bàbá Lágége ni wọ́n.
Gbogbo tí Ahmad Mukhtar bá wà, ẹ bá ń ṣe Suratul Fatiha kan, ọlọ́mọsà bá mú bá.
Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahman Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Siratal mustaqim. Siratal ladina an'amta alaihim ghayril maghdubi. Gbogbo ẹ̀yọ́ máa lé kéwú ẹ̀ dàgbà o.
Gbogbo àwọn ọmọdé làádàgbà.
Gbogbo ẹ̀ dà fà ńláńlá o.
Gbogbo wa làádà fún ńláńlá.
Ọlọ́run gbé yín ga o.
Ọlọ́run gbé wa ga.
Ọlọ́run gbé yín ga o.
Ọlọ́run gbé wa ga.
Kò ní pa yín nísìnyí o.
Kò ní pa wá nísìnyí.
Yóò sọ yín dògbò ayé o.
Yóò sọ wá dògbò ayé.
Ẹ̀ ní dídàkudà.
A ní dídàkudà.
Ẹ̀ ní dọ̀tá àyè yìí.
A ní di ọ̀tá èyí.
Ọ̀rẹ́ àyè yìí ẹ máa jẹ́ o.
Ọ̀rẹ́ èyí là máa jẹ́.
Ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò.
Ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò.
Àtàwọn tí ò ṣe yà yìí.
Àtàwọn tí wọ́n sí Àti gbogbo àwọn àbá tí ń kọ́ wa.
Àtàwọn àbá àti ń kọ́ wa. Gbogbo ọlọ́wọ́ máa kún o.
Gbogbo ọlọ́wọ́ máa kún.
Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Àti gbogbo àwọn olólùfẹ́ Gbogbo ọlọ́wọ́ máa ṣàánú.
Gbogbo yín máa ṣàánú o. Assalatu wassalamu alayka ya Rasulallah.
Sallallahu alaihi wasallam.
Ìgbà tí a bá tún di ọdún tí mo wá báyìí.
Gbogbo àti ó bá di ọdún tí mo wá báyìí.
Èyí wọn tún di ń dá sí.
Èyí náà tún di táàtì ṣe.
Bàbá tó ṣe yóò tán.
Bàbá tún ṣe yóò tán.
Omi náà tún dìde bẹ́ẹ̀.
Ẹ̀mú yóò tún dìde bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ́wọ́ máa ṣe fún yín.
Bẹ́ẹ̀ lọ́wọ́ máa ṣe lọ.
Ẹ̀ sì máa bẹ bẹ́ẹ̀.
Ẹ̀ sì máa bẹ bẹ́ẹ̀.
Àti gbogbo ohun tí ń jẹ́ ẹbí Ọláwùmí.
Àti gbogbo tí ń jẹ́ bí Ọláwùmí.
Gbogbo àwọn àfáà wa tó kù.
Gbogbo àwọn àfáà wa tó kù.
Tẹ́ ń jẹ́ Ọláwùmí.
Tẹ́ ń jẹ́ Ọláwùmí.
Ọba tí ò ṣe yín lọ́ta.
Ọba tí ò ṣe yín lọ́ta.
Àbáyé dúpẹ́ o.
Àbáyé dúpẹ́ o.
Àbáyé dúpẹ́ o.
Àbáyé dúpẹ́ o.
Ọlọ́run ò ní banú lé yìí jẹ́ o.
Ọlọ́run ò ní banú ilé yìí jẹ́.
Ní báyìí ẹnu kọ̀ọ̀kan wọn náà jẹ́ o.
Kò sì ní báyìí ẹnì kankan wá náà jẹ́.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Assalatu wassalamu alayka ya Rasulallah.
Sallallahu alaihi wasallam.
Assalatu wassalamu alayka ya Nabiyallah.
Sallallahu alaihi wasallam.
Assalatu wassalamu alayka ya akrama khalqillah.
Sallallahu alaihi wasallam.
Alfi salatu wassalamu abadan daima alayka. Wa ala ashabika ajma'in.
Sallallahu alaihi wasallam.
Subhana man lam ya'lam qadrahu ghayruhu wala yablughu alwasifuna sifatahu. Lábẹ́
Ọlọ́run ó jẹ́ rí dáadáa fi ṣe láyé.
Sheikh Ridwanullah Muhammad Sani.
Sheikh Ridwanullah Muhammad Sani.
Bàbá Professor Hamza.
Bàbá Professor Hamza.
Wọ́n gba professor.
Wọ́n gba professor.
Wọ́n ní nǹkan rẹ̀ bí ṣe.
Wọ́n ní nǹkan rẹ̀ fi ṣe.
Bàbá Professor Badmus.
Bàbá Professor Badmus.
Wọ́n gba professor.
Wọ́n gba professor.
Wọ́n ní nǹkan rẹ̀ bí ṣe.
Wọ́n ní nǹkan rẹ̀ fi ṣe.
Bàbá Professor Isa Alabi.
Bàbá Professor Isa Alabi.
Wọ́n gba professor.
Wọ́n gba professor.
Wọ́n ní nǹkan rẹ̀ bí ṣe.
Wọ́n ní nǹkan rẹ̀ fi ṣe.
Bàbá wa Professor Khalilullah Gbọdọ̀fù.
Bàbá Professor Khalilullah Gbọdọ̀.
Àwọn náà ti gba professor.
Àwọn náà ti gba professor.
Wọ́n ní nǹkan rẹ̀ bí ṣe.
Wọ́n ní nǹkan rẹ̀ fi ṣe.
Bàbá wa gba bàbá ọ̀rọ̀ Yusuf Nẹ̀kọ́bà.
Bàbá Yusuf Nìkọ́bà.
Wọ́n ní nǹkan rẹ̀ bí ṣe.
Wọ́n ní nǹkan rẹ̀ fi ṣe.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Lẹ́yìn náà lẹ́yìn fẹ́ jọ wọn.
Lẹ́yìn náà lẹ́yìn fẹ́ jọ wọ́n.
Lẹ́yìn náà bá gba professor náà.
Lẹ́yìn náà bá gba professor náà.
Ayé yóò tó máa tó tó sí i.
Ayé yóò tún máa Bàbá Professor Bákí Jábàlú Balaga.
Bàbá Professor Bákí. Jábàlú Balaga. Wọ́n ní nǹkan rẹ̀ bí ṣe.
Wọ́n gbà wọ́n ní nǹkan rẹ̀ fi ṣe.